Olúwa mi ti kí wọn.
Béèyàn sẹ̀san fún Sheikh Adam, Ọlọ́run ti sẹ̀san.
Béèyàn sẹ̀san fún Sheikh Ádámù, Olúwa mi ti sẹ̀san.
Béèyàn sì lóun ò ní sẹ̀san, Ọlọ́run ti sẹ̀san.
Béèyàn sì yarí pé òun ò ní sẹ̀san, Olúwa mi sẹ̀san ló ń jẹ.
Sọlọ́run ò ti ṣe é tó fún wọn ni.
Olúwa sọlọ́run ò ti ṣe fún wọn ni.
Ọlọ́run ṣe wọn lára Sheikh Adam púpọ̀.
Ọlọ́run ṣeun lára Sheikh Ádámù púpọ̀.
Ọ̀bọ̀rọ̀ ń bá dàbí èèyàn.
Bọ́lá bá dàbí èèyàn ni.
Iná ni.
Náà ni.
Òní ò ní rí báyìí fún Sheikh Adam.
Òní ò ní rí báyìí fún Sheikh Ádámù.
Àmọ́ èèyàn ò sì dàbí Ọlọ́run.
Àmọ́ èèyàn ò dàbí Ọlọ́run.
Bẹ́ẹ̀ dá bá dàbí Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ dá bá dàbí Ọlọ́run ni.
Yóò ti ní kójú ọmọ rọ̀ mọ́.
Yóò ti ní kójú ọmọ rọ̀ mọ́.
Yóò ti ní kóòrùn ọmọ ràn mọ́.
Yóò ti ní kóòrùn ọmọ rọ̀ mọ́.
Yóò láwọn tí ń bímọ ti tó láyé, ẹnìkan ò gbọ́dọ̀ bímọ mọ́.
Yóò ti láwọn tí ń bímọ láyé ti tó, ẹnìkan ò gbúdọ̀ bímọ mọ́.
Àmọ́ Ọlọ́run ríṣẹ́ Sheikh Adam.
Àmọ́ Ọlọ́run ríṣẹ́ Sheikh Adam.
Ó sì kí wọn pé wọ́n kú iṣẹ́.
Ó sì kí wọn pé ẹ kú iṣẹ́.
Àwa náà tún kí bàbá wa Sheikh Adam láàyè wọn lọ́hùn.
Àwọn náà tó kí wọn lánàá Sheikh Adam láyé wọn lọ́hùn.
Nípa ẹ kú iṣẹ́ rí tẹ́ ẹ ṣe kalẹ̀ fún àwa òní.
Nípa ẹ kú iṣẹ́ rí tẹ́ ẹ ṣe kalẹ̀ fáwa òní.
Àtẹ̀yí tẹ́ ẹ tó ṣe kalẹ̀ fún generation tí ń bọ̀ lẹ́yìn tiwa.
Àtẹ̀yí tẹ́ ẹ tó ń ṣe kalẹ̀ fún àwọn incoming generation tí ń bọ̀ lẹ́yìn wa.
Ọlọ́mọsàbà bùkún orí bàbá Sheikh Adam.
Ọlọ́mọsàbà bùkún orí bàbá Sheikh Adam.
Ọlọ́mọsàbà bùkún kẹ́ wọn.
Ọlọ́mọsàbà bùkún kẹ́ wọn.
Ní ó ń ka ọmọ kéwú wọn tí wọ́n kọ́ ń kéwú tó mórí.
Ní ó ń ka ọmọ kéwú wọn tí wọ́n kọ́ ń kéwú tó sì mórí.
Ọlọ́run bùkún kẹ́ Sheikh Adam.
Ọlọ́run bùkún kẹ́ Sheikh Adam.
Ló ń ka àwọn ọmọ kéwú tí ò mórí.
Ló ń ka àwọn ọmọ kéwú tí ò mórí.
Ọlọ́run bùkún kẹ́ Sheikh Adam.
Ọlọ́run bùkún kẹ́ Sheikh Adam.
Ló ń ka ẹni tí Sheikh Adam fẹ́ kóhun ó yè tí wọ́n fi ṣe wàhálà tóun wá fẹ́ kí nǹkan wọn ó kú lẹ́yìn wọn.
Ló ń ka ẹni tí Sheikh Adam fẹ́ kóyè tán fi ṣe wàhálà tóun wá fẹ́ jẹ́ kí nǹkan wọn kú lẹ́yìn wọn.
Ó bùkún kẹ́ Sheikh Adam.
Ó bùkún kẹ́ Sheikh Adam.
Ló ń ka àwọn tí Sheikh Adam fẹ́ wọn ó yè táwọn náà dúró ti nǹkan wọn kóhun náà máa yè.
Ló ń ka àwọn tí wọ́n sọ tí Sheikh Adam fẹ́ kí wọ́n yè táwọn náà wá dúró ti nǹkan wọn pé yóò sì máa yè lẹ́yìn wọn ni.
Ọlọ́mọsá bùkún kẹ́ Sheikh Adam lọ́hùn.
Ọlọ́mọsá bùkún kẹ́ Sheikh Adam lọ́hùn.
Ló ń ka ẹni ó kéwú lọ́dọ̀ wọn tọ́jà àlùbáríkà wọn tó sì dúró tọ́ ọmọ wọn.
Ló ń kẹ́ ẹni ó kéwú lọ́dọ̀ àwọn tó jẹ́ àlùbáríkà wọn tó sì dúró ti ọmọ wọn.
Ọlọ́run tún bùkún kẹ́ Sheikh Adam.
Ọlọ́run tún bùkún kẹ́ Sheikh Adam.
Ló ń ka ya àwọn ọmọ kéwú tí wọ́n kéwú Sheikh Adam tọ́jà àlùbáríkà wọn tí wọ́n lọ́mọ rẹ̀ ò ní rí tiẹ̀ ṣe.
Ní òǹkà àwọn tó kéwú Sheikh Adam wọn mú mi mímọ́ àwọn wọn jẹ́ àlùbáríkà wọn tí wọ́n sì gbóǹdó pé ọmọ rẹ̀ ò ní rí tiẹ̀ ṣe.
Ọlọ́mọsá bùkún kẹ́ Sheikh Adam.
Ọlọ́mọsá bùkún kẹ́ Sheikh Adam.
Ló ń ka yẹ̀pẹ̀ lẹ́lẹ̀.
Ló ń ka yẹ̀pẹ̀ lẹ́lẹ̀.
Ló ń pa agi tí bẹ lóko.
Ló ń ka igi tí ń bẹ lóko.
Ló ń ka òjò tí rọ̀.
Ló ń ka òjò tí ń rọ̀.
Ọlọ́mọsá bá bùkún kẹ́ Sheikh Adam.
Ọlọ́mọsá bá bùkún kẹ́ wọn náà.
Ẹ jẹ́ àpapọ̀ ká ṣe kúlù huwa Allah kí kúlù huwa Allahu náà ó sì dáa.
Ká ṣe kúlù huwa Allahu náà dáadáa.
Ọ̀tún la fẹ́.
Ọ̀tún la fẹ́.
Àwa mọ̀ pé kẹ́ ti dọ́dọ̀ wọn.
Àwa mọ̀ pé kẹ́ ti jẹ́ tiwọn Inú kẹ́ ni bàbá wa.
Inú kẹ́ ni bàbá wa. Àwa fẹ́ kọ́lọ́hún tó sọ̀tún ẹ̀ ní.
Àgbà tó fẹ́ kólúwa mi tó sọ̀tún ẹ̀
Ẹ dákun, ẹ jẹ́ àpapọ̀ ká ṣe dáadáa.
Àpapọ̀ ṣe dáadáa.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad.
Walam yakun lahu kufuwan ahad.
Bàbá olóore tòní.
Bàbá olóore òní.
Olóore wa tòní.
Olóore wa tòní.
Òun náà ni Maulana Mudirul Markaz.
Òun náà ni Maulana Mudirul Markaz.
Bàbá wa OON.
Bàbá wa gbà OON.
Ológo òní.
Ológo òní.
Ọmọ ológo tàná.
Ọmọ ológo àná.
Ọmọ ẹ̀sán.
Ọmọ ẹ̀sán.
Fẹ́ni ó ṣe dáadáa lánàá.
Fẹ́ni ó ṣe dáadáa lánàá.
Bàbá Mudirul Markaz.
Bàbá Mudirul Markaz.
Ẹni ó jókòó.
Ẹni ó jókòó.
Pèsè bàbá àwọn ò ní bàjẹ́.
Pèsè bàbá àwọn ò ní bàjẹ́.
Wọ́n dá arù fúnra wọn.
Wọ́n dá arù fúnra wọn.
Wọ́n dá agbé fúnra wọn.
Wọ́n dá agbé fúnra wọn.
Wọ́n ń gbẹ́.
Wọ́n ń gbẹ́.
Wọ́n ń là á.
Wọ́n ń là á.
Wọ́n ń tò ó.
Wọ́n ń tò ó.
Wọ́n mọ́.
Wọ́n mọ́.
Ọwọ́ àjọ tòní.
Ó wá jọ tòní.
Súra tàná ó sì kú mbẹ́.
Súra tàná ó sì kú mbẹ́.
Ọmọ mi lè yí, ó lè túnṣe bàbá rẹ̀ ṣe. Àmọ́ súra tí bàbá rẹ̀ gbé kalẹ̀ ńbẹ̀ ní rí tẹ́sítì ẹ̀ mọ́.
Ọmọ mi lè tó ṣe bàbá ẹ̀ ṣe yóò wá forí pa ti bàbá rẹ̀ wá ní rí tẹ́sítì tí bàbá rẹ̀ ń bẹ̀ mọ́.
Wọ́n á ní ọmọ yìí ńgbà orí ké bàbá àwọn ò rí ṣe.
Gbogbo bàbá àwọn ò rí ṣe.
Ọwọ́ bá bàbá rẹ̀ tún ṣe.
Ó yá rọ́bìṣì gbogbo òun yá tún tiẹ̀ ṣe.
Àwọn bàbá Lágége tòní.
Àwọn bàbá Lágége tòní.
Wọ́n ṣiṣẹ́ mọ́rkàsì yìí.
Wọ́n ṣiṣẹ́ mọ́rkàsì yìí.
Wọ́n renovate ẹ̀.
Wọ́n renovate ẹ̀ ní.
Wọ́n sì ṣe tàwùsíì.
Wọ́n sì fẹ́ wọ́n tún gbàyè sí i.
Wọ́n ṣe extension rẹ̀.
Wọ́n ṣe extension rẹ̀.
Wọ́n jẹ́ ó gbàyè.
Wọ́n jẹ́ ó gbàyè.
Kọ̀ wá síbẹ̀ ẹ ti débẹ̀.
Kọ̀ wá síbẹ̀ ẹ ti débẹ̀.
Ẹ máa rí tẹ́sítì bàbá àtàná ń bẹ̀.
Ẹ ó sì tún máa rí pé tẹ́sítì mọ́ríkàsì tàná tí bàbá àtàná ṣe ń bẹ̀ náà ló sì wà ń bẹ̀.
Wọ́n fi epo sí, wọ́n fata sí, wọ́n fi yọ̀ sí.
Wọ́n fi epo sí, fata sí, iyọ̀ sí.
Ọwọ́ ajé ó wojú rí.
Ọwọ́ ajé kó wojú rí.
Ojú kálukú náà ò lè máa tọ́ka wípé a ní family house.
Òǹkálukú náà lè máa tọ́ka pé a ní family house.
Family house wá sì ṣe é júwe.
Family house wá sì ṣe é júwe.
Pé ń bọ̀ Wọ́n lọ ṣe ya fọ́tò ń bẹ̀.
Kó ló ṣe ya fọ́tò ń bẹ̀. Ṣe ya fọ́tò ń bẹ̀.
Bàbá tòní ló ṣe é.
Bàbá tòní ló ṣe é bẹ́ẹ̀.
Ọlọ́run wọlá bó ti ṣe Sheikh Adam.
Ọlọ́run wọlá bó ti ṣe Sheikh Adam.
Wọlá bó ti gbàbọ́ wọn.
Wọlá bó ti gbàbọ́ wọn.
Wọlá pẹ́ nìkan ò ní dákọ̀ Sheikh Adam fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ọmọ fún un.
Wọlá pẹ́ nìkan ò ní fọkọ Sheikh Adam béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run kó mọ̀ Abẹ́ ọ pẹ̀lú agbára rẹ.
Abẹ́ ọ pẹ̀lú agbára rẹ. Àti wàhàdàníyà rẹ.
Àti jẹ́ kan ṣoṣo rẹ.
Àti olùhíyà rẹ.
Àti jọ́
A fi bẹ ìrẹ Ọlọ́run àti kúdírà àti ìrádá Táwọn àgbàlagbà fi bẹ Ọlọ́run ní gbogbo ìgbà.
Lágbára rẹ̀ àti èròǹgbà rẹ̀. Àwọn àgbàlagbà fi bẹ Ọlọ́run gbogbo ìgbà.
Àmójútó Ọlọ́run tààrà.
Àmójútó Ọlọ́run tààrà.
Ọlọ́run bá mú bá bàbá Lágége.
Ọlọ́run bá bàbá Lágége.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àwa mọ̀ pé ọ̀tá bàbá Lágége pọ̀.
Àwa mọ̀ pé ọ̀tá bàbá Lágége pọ̀.
Àwa yìí ti sọ fọ́lọ́run, Ọlọ́run sì ti gbọ́ pé kó má já wọn lẹ́yìn.
Wọ́n ti sọ fún Ọlọ́run, Ọlọ́run sì ti gbọ́ pé kó má jẹ́ àwọn lẹ́yìn.
Wàláhì Ọlọ́run ti gbọ́.
Ọlọ́run ti gbọ́.
Wàláhì Ọlọ́run ti gbọ́.
Ọlọ́run ti gbọ́ báwọn
Gbogbo àwọn ọ̀tá bàbá Lágége, àwọn náà ti mọ̀ lónìí páwọn ò ní lọ́la.
Gbogbo àwọn ọ̀tá bàbá Lágége, àwọn náà ti mọ̀ pé lónìí lọ́la àwọn ò ní lọ́la.
Kì í wá sáwọn nìkan wọ́n mọ̀.
Kì í sàwọn nìkan wọ́n mọ̀.
Àwa náà rí tracy síbẹ̀.
Àwọn náà rí fèsì sí bẹ́ẹ̀.
Òní nìkan náà ni wọ́n.
Òní nìkan náà wọ́n lò.
Lahumul yawm.
Òní náà ní tiwọn, kọ́dà àwọn ò ní lò lálòdálẹ́.
Wa laysa lahumul gadu.
Àmọ́ bó bá dọ̀la, àwọ̀ àwọn tí a ní rí wọn.
Àwọn náà ti mọ̀ bẹ́ẹ̀.
Àwọn náà ti mọ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run wá wọlá nàbì.
Àmọ́ Ọlọ́run wọlá nábì.
A máa kún wọn ní lọ́la o.
A mọ̀ pé wọn ò ní lọ́la.
Àmọ́ wọn má jẹ́ wọn bò ní àtọ̀lá tiwa jẹ́ lára bàbá Lágége.
Wọ́n kò ní àtọ̀ láti wá jẹ́ lára bàbá Lágége.
Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run.
Lọ́kàlá ẹni Ọlọ́run.
Kó bá wa ṣọ́ bàbá, kó dáàbò rẹ̀ bò wọ́n ní sáà 12 tọ̀sán, ní sáà 12 tòru, lórun ni, ní jíjí ni, lọ́sàn-án, lóru, ní jíjẹ, ní mímu, ní wíwọṣọ, ní jíjòkó, ní sísọ̀rọ̀, ní gbígbọ́rọ̀, ní wíwòran, ní mímú nǹkan, ní gbogbo àyè.
Kó bá sọ bàbá. Dáàbò rẹ̀ bò Ní sáà 12 tọ̀sán. Ní sáà 12 tòru. Lóru ni. Ní jíjí ni. Lọ́sàn-án. Lóru. Ní jíjẹ. Ní mímu. Ní wíwọṣọ. Ní jíjòkó. Ní sísọ̀rọ̀. Ní ní wíwòran. Ní sísọ àti ní jíjí.
Ọlọ́mọsá máa bá wa fi sọ rẹ̀ sọ bàbá Lágége.
Ọlọ́run máa fi sọ rẹ̀ sọ bàbá Lágége.
Alibarikola Muhammad Rasulullah.
Lọ́kọ̀ọ́lá Muhammad Má jẹ́ irú ọ̀tá ó ṣẹ.
Má jẹ́ èrò ọ̀tá ọ̀sẹ̀. Má jẹ́ èrò ọ̀tá ọ̀sẹ̀.
Má jẹ́ irú ọ̀tá ó ṣẹ.
Mọ̀sánná halkọ̀ mi níjẹ̀rin kọ́hún, níjẹ̀rin kọ́hún.
Níjẹrin.
Mọlọ́kùnrin kan ó lọ mọ́sálásí, mọ́ka kìíní yẹn ni, mọ́ka hikma yẹn. Ó ní ọlọ́kùnrin yẹn, ó ní ó lọ mọ́sálásí liyashtaki aduwwahu ila Allah, ó fẹ́ lọ fẹjọ́ ọ̀tá rẹ̀ kan sun Ọlọ́run. Fawajadahu fi saffil awwal. Gbà tí ó wọnú mọ́sálásí tó ń sálùwàlá, ọ̀tá tó fẹ́ lè fẹjọ́ rẹ̀ sùn, ọba bá ń sáfù wájú tí lóun ti jòkó pé ah, mo ní mo fẹ́ afẹjọ́ rẹ̀ sùn Ọlọ́run, ó ti tún dé àyè sinmi. Òun làdúrà tí mo máa ń ṣe wípé Ọlọ́run má gbọ́ tọ̀tá, má jọ́ ta bàbá Lágége ọgbà wájú wa lọ́dọ̀ Ọlọ́run. Bàbá sì wàá gbájú débẹ̀, gbogbo ń tọ́ bá wí Ọlọ́run má kọ́ gbọ́.
Insha Allah.
Àwa tá a jó lólùfẹ́ ni kọ́lọ́run wọn máa gbọ́ lára bàbá Lágége. Ẹ jẹ́ àpapọ̀ kásò lè yí láàfin ẹyọ kan fún bàbá.
Ìdájọ́ dídì kan ká panupọ̀ sí fún bàbá Lágége.
Ìfọ̀kànbalẹ̀ Nàìjíríà ni bàbá Lágége.
Ìfọ̀kànbalẹ̀ Nàìjíríà ní bàbá Lágége.
Àáfàá bí wọn ò sí lórílẹ̀ tòní.
Àfáà bí wọn ò sí lórílẹ̀ tòní.
Ọ̀gbọ́.
Àyàkúnlá.
Ìmọ̀ ni bàbá Lágége bísìtì.
Ìmọ̀ ni bàbá Lágége bísìtì.
Kìí sowó.
Kì í sowó.
Òun lọ́jà wa náà ó jòkó ti mímọ́.
Òun ló já jòkó ti mímọ́.
Owó kọ́.
Ni ò já fọ́ fowó.
Ṣé ká Ádámù jáwọ́ ọmọ ńgbà wọn ń bẹ láyé pé àáfàá yìí lówó.
Ṣé ká Ádámọ̀ ti já mà lórí ayé wọn pé àfáà kan kì í lówó.
Ọlọ́run làáfàá ní àtìmọ̀.
Ọlọ́run làfáà ní àtìmọ̀.
Àáfàá yìí lówó.
Àfẹ́ lówó.
Gbogbo ntọ́lọ́ ń bá ṣe fáàfáà láyé, kò gbọ́dọ̀ lanu sọ ọ́ polówó lòun.
Gbogbo tọ́lọ́ bá ṣe fáfáà láyé. Kò gbọ́dọ̀ lanu sọ polówó lòun.
Báwọn yẹn bá sì pé lólówó, ó yẹ kó bá àwọn àyẹ̀wò jà.
Báwọn èèyàn bá sì pé lólówó. Ó yẹ kó bá àwọn àyẹ̀wò jà.
Adúrú ntọ́lọ́ ń ṣe fún mi nínú mímọ̀ yìí, adúrú jẹ́ ni Ọlọ́run yìí, adúrú bí mo ti kọ́ àwọn máa ń kéwú, ẹ wá rí nǹkan kan fi ròyìn mímọ́ pé ah, àfáà yẹn kárí, ah, olówó àfáà ni.
Àdúrú tọ́lọ̀ ṣe Àdúrú jẹ́ ni Ọlọ́run. Àdúrú ti kọ́ àwọn Gbé jáde.
Ah, ó gbówó yìí jáde, ó gbé kalẹ̀ gbìí, ah, olówó àfáà ni. Ó yẹ kírú àfáà àwọn bú ẹkún tí wọ́n bá fowó ròyìn rẹ̀.
La ilaha illallah.
Torí wípé ntí tán ni wọ́n fi ròyìn rẹ̀, ntí ọ̀sẹ̀ kù lòun sì wá lọ, òun lọ́lọ́ léke. Ṣé ká Ádámù ti jáwọ́ ọmọ bẹ́ẹ̀?
Ṣé ká Ádámọ̀ ti já mà bẹ́ẹ̀?
Òun ni bàbá tòní yìí náà jòkó tì.
Bàbá tòní náà jókòó tì.
Wọ́n èso bàbá Lágége èso lówó àfáà.
Lágége èso lówó àfáà.
Kò sẹ́nìkan tó lè fowó ròyìn wọn, kò gbọ́dọ̀ sínú àwùsọ fún wọn.
Kò gbọ́dọ̀ sínú ìròyìn wọn.
Àwọn kọ́lá yẹn gbọ́ orí kéèyàn ó yìn wọn kọ́ wá dáko owó.
Wọ́n lólówó ni wọ́n.
Ìmọ̀ náà ni wọ́n fi ròyìn Mudirul Markaz.
Náà ni wọ́n ìròyìn wọn.
Ìmọ̀.
Ìmọ̀.
Ìmọ̀ náà wọ́n fi ròyìn wọn.
Ìmọ̀ náà ni.
Inú màún náà lèyí tí wọ́n tún ṣe inú hálkọ̀ tó lọ yìí.
Inú màá náà lè tán tó ṣe lárúkọ ọjọ́ mọ́tò.
Àbá àfa àti pọ̀ tó ń gbogbo ilẹ̀ Yorùbá yìí.
Bá àfáà ti pọ̀ tó gbogbo ilẹ̀ Yorùbá.
Lórí ọ̀rọ̀ tí ń lọ láyé lónìí, bàbá Lágége nìkan náà ló sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ tí ń lọ láyé yìí, bàbá Lágége nìkan ló sọ̀rọ̀ táyé sì gbọ́.
Wàkọ́ wọ́n ń lámọ́lẹ́ àṣínà làwúrà àmọ́nù wàkọ́ là sọ wá bá.
Ẹni a bá mú yọ̀ǹda kó sọ káyé tó wá gbọ́.
Ẹ̀hẹ́, wọ́n sọ, ó sì ti dókè lọ́hùn.
Wọ́n sọ ó sì Gbogbo ayé sì sáyé.
Ó sì kárí gbogbo ayé. Lẹ́ẹ̀fì máa wí pé number one citizen ni bàbá Lágége.
Mọ̀ pé number one citizen bàbá Lágége.
Ìmọ̀ ni wọ́n ń lò.
Ìmọ̀ ni wọ́n lò.
Àtijẹ́ ni Ọlọ́run.
Àtijẹ́ ni Ọlọ́run.
Ọlọ́run má gbà lọ́wọ́ wọn o.
Ọlọ́run má gbà lọ́wọ́ wọn.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Má gbà lọ́wọ́ ẹni Táwọn èèyàn fọkàn sí.
Gbogbo táwọn èèyàn ń fọkàn sí ni wípé kí irinṣẹ́ tọ́lọ́run fún wọn má ṣiṣẹ́.
Náà ni pé iṣẹ́ tọ́lọ́run fún wọn má ṣiṣẹ́ mọ́.
Ọlọ́run lóhun ò ní ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run lóhun ò ní ṣe bẹ́ẹ̀.
Wa aslahana lahu zawjahu.
Ọlọ́run ní kàkà tí ń fi ṣe bẹ́ẹ̀, ilé àtún máa rìbíù díẹ̀ Máa rìbíù díẹ̀ sí ni.
Ẹ máa rìbíù díẹ̀ sí fún ni. Gbogbo ibi tí bàbá Alágége wà bá àti sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n bá yàn sọ̀rọ̀ ni.
Tí bàbá Alágége wà Wọ́n bá yàn sọ̀rọ̀ ni.
Wọ́n ń sùn ni.
Wọ́n ń sùn ni.
Ọ̀gbọ́, wọ́n ń ka tírà ni.
Wọ́n ń ka tírà ni.
Gbogbo nǹkan bá wù lè máa ṣe lọ́wọ́ bá àti sọ̀rọ̀ yìí.
Gbogbo tó bá wù ká máa ṣe lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀.
Ọlọ́run gbé atẹ́gùn gbogbo ń ta wí yìí ní dáadáa gbé lọ́lẹ̀ bá wọn.
Àtẹ́gùn gbogbo tá a wí dáadáa yìí gbé lọ lè bá wọn.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Lákọ̀ọ́lá àwọn ẹni Ọlọ́run.
Ẹ jẹ́ apá àtàwọn àti gbogbo ń tí ń bẹ lásọ ara.
Àti gbogbo tí ń bẹ Àwọn tá à ń jọ ọmọ kéwú
Àtàwọn tá à ń jọ ọmọ kéwú náà. Ká papọ̀ ká ṣe lè yí láfi ẹyọ kan kọ́ dáa.
Ká papọ̀ ní láfi kan tó dáa.
Bisimilahi rahman rahim. Ilafi quraishin ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in. Àwa kí gbogbo àwa jama ní kalẹ̀ bẹ́ẹ̀.
Kí gbogbo àwọn jàmáà ń kalẹ̀ bẹ́ẹ̀.
Àwa fi ti àwọn jama.
Àti àwọn jàmáà.
Àfi kí àlùfáà wa.
Àfi kí àwọn àlùfáà wa.
Tí ọba wa lálejò.
Àfáà wa tán bá lálejò.
Tí wọ́n láwọn wá síyára ọmọ bàbá Lágége.
Wọn náà wá bẹ ọmọ bàbá Lágége àgbà wò.
Táwọn náà ń jẹ́ ọmọ bàbá Lágége.
Táwọn náà sì ń jẹ́ ọmọ bàbá Lágége.
Ọmọ bàbá Lágége pọ̀.
Ọmọ bàbá Lágége pọ̀.
Àmọ́ mélòó nínú wọn ló dúró bó ti yẹ?
Àmọ́ mélòó nínú wọn ló dúró gẹ́gẹ́ bí ọmọ bàbá Lágége?
Kó wá náà ni wọ́n máa pè rẹ̀ lọ́mọ bàbá Lágége.
Kó wá náà ni ó máa pè rẹ̀ lọ́mọ bàbá Lágége.
Wàyíṣà lẹ́dínà wàyíṣà làkúlẹ̀ àbí kíni kan.
Wàyíṣà làkúlẹ̀ dínà àmàlù kọ́ọ̀lù inna ma'akum.
Ẹ̀yin náà máa kó wàyíṣà kàláwìlá sàyátì nìhín.
Kọ́ọ̀lù innama nahnu mustahzi'un.
Ń bẹ nú ọmọ bàbá Lágége, ń bẹ nú ẹni tí ṣe ìdíhàwù ọmọ bàbá Lágége. Tẹ́gbẹ́ tó bá ti débi tí àwọn ọ̀tá wà, ọ̀tọ̀ ni tí ó máa sọ. Tó bá débi tí àwa olólùfẹ́ wà, ọ̀tọ̀ ni tí ó máa sọ. Àmọ́ Ọlọ́run máa tú àṣírí wọn. Ó tú kílípù ọ̀kan tóun náà ń pèrè lọ bàbá Lágége láàrin jóò ní táwa rò para wa ni báwa bá rí lábàá tó dì mára wa, àṣeṣe ìtánì là ń dì má.
Àṣé dúpílíkẹ́tì ọmọ bàbá Lágége ni.
Àṣemàlẹ̀ òun ni.
Àṣé ni òfò ni.
Àjọ ń pa àjọ ń ọmọ bàbá Lágége kan náà ní gbogbo wa, àjọ pa àjọ ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run bá tún tú àṣírí ẹ̀ ń bi kílípù kan tí ń sọ fẹ́ nìkan pé wàhálà mùdírù náà pọ̀. Mo ní wàhálà bàbá rẹ pọ̀.
Wàhálà bàbá
Ọlọ́run ó yá àlùbáríkà bàbá rẹ.
Ọlọ́run ó yá
Yóò yá àlùbáríkà ṣé Ádámù kú lára rẹ.
Àlùbáríkà ṣé Ádámù kú lára rẹ. Yóò ṣe wàhálà kú ni.
Yóò ṣe wàhálà kú ni.
Yóò ṣe wàhálà kú ni.
Ládùn wàhálà ṣé Ádámù ṣe yìí.
Ládùn wàhálà tí
Àwọn kan sì fẹ́ dààmú ọmọ arísì ní ẹ̀ ní daṣẹ́ bàbá mi nù. Ṣé wàhálà ọmọ pọ̀ báwọn? Pé ẹ má wọlé bàbá mi. Ṣé wàhálà yẹn pọ̀ báwọn? Tó ńgbà kílípù wá jáde, òun náà ò lè wọ́n bá pàdé wa ní ìsìn sá fún wa ni. So òun náà sì ń pè rẹ̀ lọ́mọ bàbá Lágége.
Òun náà ń pè rẹ̀ lọ́mọ bàbá Lágége.
Wàlẹ̀ ìyá billah. Ọlọ́run masa sọ wa ń bí gbogbo orú nǹkan báyìí.
Masa sọ wa kó gbogbo orú nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀mí wa tó ti má yìí.
Ẹ̀mí wa Tó ti má yìí.
Sí Sheikh Adam.
Sí Sheikh Adam.
Sí bàbá Mudirul Markaz. Ọlọ́run má jẹ́ dọ̀tí ọkọjá ń bẹ̀ láyéláyé.
Tí ó kọjá
Inú àwọn tí Ọlọ́run wá ní kí wọ́n máa ṣe ìkíláàsì.
Inú àwọn tọ́lọ́run wá ní ká máa ṣe mímọ́.
Tí èyí jẹ́ pé nìkan ló gbé tá ń gbé sẹ́ranko wa.
Kì í ṣe pé nìkan ló gbé sẹ́ran wọn.
Àfa wa Tọ́lá yìí.
Àfa wa Tọ́lá yìí.
Asáàrí àfa jáde ní Darul Ulum.
Àfa jáde nílé kéwú wa ní Darul Ulum.
Wọ́n wá lọ sí Asáàrí.
Wọ́n wá lọ sílé kéwú ní
Láti ìbọn gbà pé ibẹ̀ náà ni gbogbo ẹni wọ́n bá jáde ní Markaz, ibi òǹkálùkù máa sáré fẹ́ lọ́rùn torí bí sí Ádámù náà lọ tí wọ́n ti lọ lè mú ètò bá ti máa ṣe wà nù. So aṣọ rẹ̀ Sheikh Ádámù wọ̀, aṣọ rẹ̀ bàbá Alágége tó ní wọ̀. Àfa náà wà ní àǹfà náà fẹ́ lọ lè mú bí Sheikh Ádámù ti mú, làfà fi dá sí àrí. Àṣẹ àrí tá àfa wà ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, làáfà ń rí wípé à eléyìí tí ń bú bàbá wa, tí ń bú àfa wa yìí, àyèmọ̀kan ní bẹ lára ẹ̀, ẹ̀ ṣe ń ṣe ìdè àhùn mímọ̀. Ọ̀dà ẹ̀jẹ̀ á fi yé e wípé inú ọmọ bàbá Lágége àwa la kéré ju ọmọ ẹ̀yìn làwa, àbí kányìn làwa ò báwọn míì tiẹ̀ tó ń bọ̀ lẹ́yìn tiwa náà. Àmọ́ àwọn àgbà àwọn sàádà tiwa ó jáde, jẹ́mi ó jáde sí ọ. Wàláyà fáyé sì fẹ̀yìn rẹ̀, ó fẹ̀yìn rẹ̀ lélẹ̀. Nígbà tóun náà padà rí n tó jù lọ, ojú tọwọ́ rẹ̀ lẹ̀, àbí ojúlẹ̀ jama.
Ojúlẹ̀ àṣìkú rẹ̀ mọ́dún ni.
Àṣìgbúrò ẹ̀ mọ́dún ni, ẹni ọgbà wọlé rí.
Allahu Akbar.
So ìbẹ̀rù kálukú náà ti rí náà rí wípé àṣewà yín yẹ kúfúrú biha àùlá wàkọ́dí wàkálná biha qawman laysu biha bìgá àwọn kàmá qala al-Qur'an. Ebo ṣe náà nù ni ọlọ́mọdé ń sa al-Qur'an ké.
Tó báwọn kan bá láwọn ò ní ṣiṣẹ́ tí wọ́n ń sá, tá a sì jọ ń bẹ láàtú ara wa, ń bẹnu wa ti ń sá o. Ẹ pé àjọ máa sọ pé à ń ṣe ni o, àwọn yọkàn tì wá pé ẹ̀yẹ́ máa ń sún àwọn náà ń bẹ pẹ̀lú yín. Bẹ́ẹ̀ yín bá lẹ́ẹ̀ ní ṣiṣẹ́ iṣẹ́ Sheikh Adam mọ́, a wá gbá àwọn kan dé tó jẹ́ pé àmọ́ sá Sheikh Adam yóò máa bẹ lára tiwọn náà, yóò sì máa bẹ́nu ẹ̀mí wọn. Wọ́n fẹ́ Sheikh Adam láyé wọn, wọ́n fa ayé wọn lẹ̀ fún wọ́n làwọn tún ju ọ̀run wọn lẹ̀ fún pẹ̀lú. Wọ́n ju ẹ̀mí wọn kalẹ̀ fún Sheikh Adam. Inú ẹ̀ lọ́lọ́run ti ní kí á rí àlùfáà wa Tọ́lá Háì. Ó sì ẹni ọba wa rí bẹ́ẹ̀, ó ń tọ̀hún, ó ti ra àwa, ó sì ti tà wá.
Insha Allah.
Ọ̀gbọ́ Mufaddal, ẹni ọba rí báyìí ti ṣe kí ni?
Ẹni bá rí bí àfáà wa Tọ́lá yìí ti rí yìí, ó ń tọ́ òun ti rà wá.
Ó tún tà wá pẹ̀lú.
Kódà ó tún ti tà wá, ó tún gbowó ẹ̀, ó tún nà jẹ.
Bẹ́ẹ̀ ni, nínú àwọn ọmọ rẹ̀ fún baba Alágége rẹ̀.
Nínú àwọn ọmọ rẹ̀ fún bàbá Alágége rẹ̀ ń jòkó yìí.
Ẹni tí ó bá pé òun fẹ́ máa dìfẹ́ǹdì àìrídù Sheikh Adam àbí baba Mudiru Markaz, ó gbọ́dọ̀ jásí pé òun tọ̀ òun gbọ́dọ̀ palẹ̀ mọ́ ìmọ̀ kalẹ̀.
Ẹni tó bá lóun fẹ́ máa dìfẹ́ǹdì bàbá Alágége tàdá àti tòní.
Aláìmọ̀kan ò lè dìfẹ́ǹdì Mudiru o.
Òun gbọ́dọ̀ ní mímọ́.
Aláìmọ̀kan ò lè dìfẹ́ǹdì Mudiru o.
Aláìmọ̀kan ò lè dìfẹ́ǹdì Mùdírù o.
Aláìmọ̀kan lè dìfẹ́ǹdì àwọn àfáà míì.
Aláìmọ̀kan lè dìfẹ́ǹdì àwọn àfáà míì.
Ẹ̀hẹ́, àwọn bàbá Alágége tòní, aláìmọ̀kan ò lè, aláìmọ̀kan ò gbọ́dọ̀ lóhun ó dìfẹ́ǹdì Mudiru.
Aláìmọ̀kan ò lè dìfẹ́ǹdì wọn o.
Àbí kó jiná dáadáa.
Àbí kó jiná dáadáa.
Tọ́ra challenge tí wọ́n gbé wá fún ọ.
Torí challenge tí wọ́n gbé wá fún ọ.
Ọ lágbára o.
Yóò lágbára o.
Làfáà wa yìí.
Àfáà wa yìí.
Ló jẹ́ á mọ̀ wípé àfáà ò tí ì palẹ̀ mọ́ pé mo fẹ́ máa sọ̀rọ̀ láyé. Ọ̀fẹ́ àfáà fẹ́ parí gbogbo ẹ̀kọ́, yẹn ń parí ẹ̀ tán kí n tó máa wá lò. Tọ́ àmọ́ ńgbà tọ́já sí wípé ara ń ta àfáà wípé àfáà wa náà ni àwọn eléyìí ń fa aya báyìí, ìtí sì ń bẹ lọ́wọ́ yín ò tó nǹkan kọ̀ọ̀ká hà. Ẹnu èyí tá a gbà lọ́dọ̀ Sheikh Adam, lọ́dọ̀ bàbá Mudiru tá a gbà yìí, tá a láà tún wákùn yìí, èyí tí ń bẹ lọ́wọ́ wa tá à ń wákùn yìí gan ti tó láti lálàsí ẹ̀yẹ yìí. Àfáà fi wá bẹ̀rẹ̀. Nígbà tọ́lọ́ wọn wàá fi hàn gbogbo ayé wípé ẹni ó kún kẹ́kẹ́ ní àlùfáà wa Talha. Ní Markaz ń jò ní èyí tí wọ́n ṣe òṣùbù Sheikh, wọ́n á gbé máìkì fún àlùfáà Talha pé wọ́n sọ̀rọ̀. Ó fi wá sọ̀rọ̀ láti sọ fún àwọn èèyàn wípé ilmul falak wa nujum, èyí tí Sheikh Adamu mọ̀ tí ọ̀sá àfáà kan tó mọ̀ ní gbogbo Nàìjíríà yìí, Sheikh Adamu là kọ́kọ́ àfáà. Àwọn tí wọ́n mọ̀ wọn ò hàn, àwọn ni wọ́n wá gbé fún Sheikh Adamu, wọ́n máa lò ó, wọ́n fi ṣiṣẹ́ fàyè. Òun ni Sheikh Adamu Namaji, alifalaki ni wọ́n. Ó ti yé. Àwọn náà wá bùn Sheikh Adamu ni wọ́n jù ú sí wọn la, ìwọ lò ó fáyé. Sheikh Adamu wá lò ó, wọ́n tún wá fi kọ́ àwọn ọmọ Markaz. Àmọ́ nú ẹni tí Ọlọ́run ní ó jogún kínní wọn lára Mọ̀lánà Sheikh Adamu ni bàbá Mudiru yìí. Ni bàbá fi dájú àwẹ̀, wọ́n fi dájú àwẹ̀, fi ṣe gbogbo ẹ̀. Tó láwọn aláìmọ̀ kan wọ́n yí pé wọ́n tún mú kalẹ̀ o, wọ́n tún mọ́jọ́ kalẹ̀ òun ni kò yé eyín ni. Ní tí èèyàn bá sì mà, tí ọba ti yéèyàn, láì fi òsín mẹ́. Làfáà wa Talha ọwá fi hàn bàbá yìí pé tọ́ inú ń tẹ́ ń kọ́ wa, èyí tá àní inú ń tẹ́ kọ́ wa, ká wí lójú yín kẹrin mà pé à ń gbọ́ yín yé bàbá.
Bẹ́ẹ̀ni.
Nígbà àfáà Talha bẹ̀rẹ̀,
Bẹ̀rẹ̀ tí sọ̀rọ̀ mọ̀jàrát.
Bàbá dọ̀rọ̀ wípé ẹ tún wá padà sẹ́yìn.
Àtúnyà àwọn àlọ́dà mọ̀jàrát.
Ẹ abá tún wá padà sẹ́yìn, abá tún wá sún sẹ́yìn, àfáà ń sún sẹ́yìn bí ẹ bàbá alágége ní àfáà yìí wá má jẹ́ á sún sẹ́yìn mọ́dàkùn tó lọ lọ́hùn. Èyí ń jẹ́ á mọ̀ wípé bàbá alágége, bàbá àlùbáríkà ni wọ́n.
Allahu Akbar.
Wọ́n bíúdì àwọn ọmọ, ọkàn wọn sì ti balẹ̀ lérí wípé mo láwọn ọmọ tí mo tún lè fi kalẹ̀ fún. Tó gúnjà inú wọn ni àlùfáà wa Talha. Òun láfi ṣàdúrà fún yín pẹ̀lú kíkí tẹ wá kí wa.
Òun láti ṣàdúrà fún yín pẹ̀lú kíkí tẹ wá kí wa.
A ní owó ta, a bá ní owó ni.
Bá a bá ní bọ́ńdù owó ni.
Alágbọ́n níbi 1 million ní ìsìn gbé 1 million fún yín.
Ọmọ Alágége ò bá ti lọ sí kọ́ńbọ̀dù wọn, wọ́n júrú yín gbìmọ̀.
Ẹ bá gbé 1 million fún yín.
Ẹ lọ máa ná ní Ásíà rí.
Ẹ máa lè ná lásìá.
A máa ní.
Àmọ́ ìmọ̀ ní Sheikh Adamu ní.
Ìmọ̀ ní Sheikh Ádámọ̀ ni a máa fi ṣèkò náà.
Ó ní a máa fi sùkùn àfà.
Ní a máa fi ṣèkò náà fún òun mímọ̀.
Ìmọ̀ òun náà ní àwọn àfà wa ti fi kùnà yìí.
Ìmọ̀ òun náà. Òun làwọn àlùfáà ti fi kò náà yìí.
Ọlọ́run Sheikh Adamu la fi tọrọ fún yín.
Sheikh Ádámọ̀ láti tọrọ fún Bàbá Lágége tòní náà tọrọ fún yín.
A sì bàbá Lágége tòní náà tọrọ fún yín. Orúkọ àfà wa lè Tọ́lá.
Tọ́lá.
Àwọn èèyàn máa fi Muhammadu kún àwọn ọkọ̀ sàábí, Muhammadu Subair, Muhammadu kọ́ra àwọn fi ń kún ọkọ̀ àwọn ànábì Ọlọ́run náà.
Muhammadu Dawud.
Muhammadu Dahud kọ̀sá láì fi òsín bẹ́ẹ̀, Muhammadu Nuh láì fi òsín bẹ́ẹ̀, gbogbo kọ àwọn ànábì Ọlọ́run àbókọ àwọn sàhábà ó lè fi Muhammad ṣáájú ebóun náà lọ̀gá àwọn tẹ́lẹ̀, ọba fi sí kọ̀sá burú mbẹ́. Àmọ́ àlùfáà wa Tọ́lá Abdullah.
Àlùfáà wa Abdullah Al-Azhari.
Tọ́lá ni Bá a fa ọba rí báyìí fún baba Lágége fáfá wọn ọjọ́ Tọ́lá àtàkọ́kọ́ nù ni.
Tọ́lá ni. Bí àbá wa Tọ́lá yóò bá rí bí wọ́n ti rí fún àfá àwọn bàbá Lágége tàná àti tòní, wọn ò jọ Tọ́lá tán bá jókòó nù mí.
Ọjọ́ kan tí wọ́n balẹ̀ wípé àfa yìí yóò rí lò.
Ọjọ́ kan wá balẹ̀ wípé àbá yóò rí lò wọ́n rí tí wọ́n ṣe.
Wọ́n rí tí wọ́n ṣe láyé.
Wọ́n rí tí wọ́n ṣe láyé ẹ̀sà méjèèmọ́.
Wọ́n ti fi ìmọ̀ wọn tí wọ́n gbà lọ́dọ̀ Sheikh Adam, wọ́n ti ju wọ́lẹ̀ yìí pé bàbá náà mo fẹ́ lo gbogbo ẹ̀ fún èyí ní dọ̀tá Sheikh Adam, èyí sì ní dọ̀tá Mudirul Markaz.
Wọ́n ti jẹ́wọ́ báyé pé ìmàmí ìjúlẹ̀ fún bàbá Lágége tàná àti tòní, ìyìn ní dọ̀tá wọn, ìyìn sì ní dọ̀tá yé wọn.
Tọ́láhà àtàkọ́kọ́ náà bùnà Ubaydillah.
Ẹ fara balẹ̀ kẹ́ ẹ máa gbọ́ mímọ̀ lẹ́nu ọmọ bàbá Lágége.
Tọ́láhà àtàkọ́kọ́ bùnà Ubaydillah, Tọ́láhà tiwa Al-Azhari tọ́jọ́ babaláge bùnà Abdillah.
Allahu Akbar.
Tẹ̀sígírù Abdillah òun ni Ubaydillah.
Allahu Akbar.
Ó ti bá wọn. Tọ́láhà bùnà Ubaydillah òun náà bùnà Abdillah yìí náà ni. Tọ́láhà bùnà Abdullahi tàkọ́kọ́ ó ti yé òun náà ló tún wá padà wá tọ́lọ̀ ń tún yọ nínú mọ́ríkàsì yìí.
Ẹ gbọ́dọ̀ tóbi jàmá. Allahu Akbar.
Iṣẹ́ tí tọ́lé àtàkọ́kọ́ wá ń ṣe náà ni àlùfáà wa tọ́lé àyè náà ṣe, tóun náà ṣe fún àná Muhammad, òun náà gbé gbogbo ẹ̀mí rẹ̀ yé bùn ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Ṣé tọ́lé àyè lànàbì fi sọ ọ sọ fáwọn sàhábà wípé mansarrahu tọ́lé àjòkó báyìí, ànábì ni mansarrahu an yanzura ila shahidin yamshi ala wajhi il-ard. Ẹni ó bá fẹ́ wu ẹni tí ẹni ó ti fi ẹ̀mí rẹ̀ kalẹ̀ kóun fẹ́ kú fọ́lọ́hun, ó tiẹ̀ ti kú fọ́lọ́hun already, ó ti dòkú, Àmọ́ rìn lérílẹ̀ ayé, ànábì ní falyanzur ila Talha.
Nísìnyí lórílẹ̀. Allahu Akbar.
Ànábì ní tọ́lẹ́ àtọ́jọ́ kóhun ni. Gbogbo àwọn sàbí wa ń wò wípé kí lànàbì à ń wí, wọ́n tó padà wá lọ pa Talha ní waqa'atu Jamal, wọ́n tó lọ lè pa. Ok, Talha bunu Ubaydillah ó ṣiṣẹ́ fún àná Muhammad púpọ̀.
Sallallahu alaihi wasallam.
Ó wà nù al-ashara al-mashhud lahum bil janna, inú àwọn mẹ́wàá wọn là nàbì sọ wípé ẹ̀yin yìí ẹ̀ ti lọ́mọ àlìjáná, wọn ni Talha bẹ́ẹ̀ mẹ́.
Allahu Akbar.
Ọlọ́run kọ́ wọlé Talha àtàkọ́kọ́, ọlọ́mọsájẹ́ mi tì yín náà ogun.
Allahumma amin.
Talha ni ó wà nù àwọn mẹ́jọ alladhina sabaku ilal Islam, nù àwọn mẹ́jọ tí wọ́n kọ́ wọnú Islam, ó sì wà nù àwọn márùn tó yẹ pé Abubakar ló kó wọn wọ nínú àwọn sàdátù sọ̀hábà, nínú àwọn sàábí àgbà, tó yẹ pé Abubakar ló mú àwọn èyí wọnú Islam lọ bá nàbí Muhammad. Abdurrahman ibn Auf, Sa'ad ibn Abi Waqqas, Usman ibn Affan, Zubair ibn Awam, Talha ibn Ubaidillah. Àwọn márààrún yẹn, Talha wọn wà ní Basra, ọjà lọ́lẹ̀ nájà ni. Nígbà wọ́n wà lọ́jà lọ́wọ́ á rí tí pásítọ̀ kan ń la góòkì wípé ọ̀jẹ̀ òun ará Maka wo ní bẹ́yẹ ayé òun fẹ́ rí, ará Maka wo ní bẹ́yẹ ayé òun fẹ́ rí. Nítorí àwa lè jáde pé à Maka lòun ti wá. Ó ní Maka ló ti wá, ó ní tọ̀, ó ní ìjọ gbúrò Ahamadu ń bẹ̀ òun tó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀. Wọn wá ní Ahamadu bò Muhammadu, wọn sì máa anabi sí tọ́wọ́ àmàṣehùr. Tani à ń jẹ́ Ahamadu? Ó ní Ahamadu sì làwọn nasa, àwọn Kírísítẹ́nì, àwọn nasara, àwọn àjọ Isa, Ahamadu làwọn mọ̀ ọ́n sí, torí wípé Anabi Isa tó jẹ́ àfa wọn, isimuhu Ahamadu ló wí fún wọn, kódà kọ́ Muhammadu. Àmọ́ ń gbà wọn ó bi Muhammadu ni wọ́n fi bí.
Ok, ní tọ́lẹ́yà wa níta ní jẹ́ bẹ́ẹ̀, ó ní Ahmadu bunu Abdullah. Ah, Ahmadu bunu Abdullah yìí, Muhammad ọmọ Abdullah yìí ní jẹ́ bẹ́ẹ̀. Ó ní sẹ́ Muhammad lẹ́ ń pè? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní sọ ti dìde sẹ́. Ó lóun ọmọ tó ń wí. Tọ́lẹ́yà sì lu nǹkan bí ọ̀sẹ̀ kan ní tíráfù tọ́lọ̀ ni. Ọwọ́ ní tọ́ba ó ní kọ́dà kọ́kọ́ máa lọ sí Mẹ́kà padà nísìn. Ọlọ́lẹ̀ wò ó, kó lè ó lè wò. Ọba ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ tẹ̀lé, torí pé àfa àwọn tí ń jẹ́ Isa ti sọ fáwọn àsìkò tó sì dá fáwọn pé ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ inú oṣù yìí gan àtàwọn wà yìí, àwọn tí ń sọ tẹ́lẹ̀. Tọ́lẹ̀ abá dé Mẹ́kà, ńgbò dé Mẹ́kà, àwọn tó bá táwọn jòkó ní táwọn ṣe fàájì lásẹ̀mbílì, ó ní almil hadas, kí ni ń ṣẹlẹ̀ ń lù àwọn tá a ti jáde? Wọ́n ní yọ̀dà fún ọ, what is going on? Wọ́n ní nǹkan orí àwọn kan, nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni pé ariwo pọ̀ láti jẹ́ ẹ̀ta. Muhammadu ọmọ Abdullahi ó ti tàná báhà, ó ti dànábì. So ọlọ́lọ́run ti rán, ọlọ́lọ́run rán òun ṣẹ́ kọ́ra àwọn èèyàn ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n ń gbọ́, wọ́n pé tì báyìí. Ìgbà tí ń lọ, ọba pàdé Abubakar lójú ọ̀nà. Ó Abubakar, mo gbọ́ nǹkan báyìí. Abubakar níbẹ̀ ni ó lè mìíràn ti gba Islam, mo ti tẹ̀lé wọn náà ọ̀ka lọ oríkè ìparọ́ olódodo èèyàn ni lọ́ba fi tẹ̀lé Abubakar lọ sí ọ̀dọ̀ ànábì, ibi tóun náà ti gba Islam nù ni. Ọwọ́ ní tójú wọn gbà ni pé ẹ wò ló tóun wà bó ṣe jìnnà sí àyí, Kírísítẹ́nì ló wá sọ fún òun wípé ànábì ti dà ànábì, pé oṣù yìí ni ànábì àwọn sì dá. Níjọ́ tọ́lé àti wá gbà pẹ̀lú bó ti gbà ní ló ti wá yọ̀ǹda ẹ̀mí rẹ̀ fún sí Ọlọ́run. Níjọ́ wọn wà ní gasuwatu Uhud, ní ẹ bá lè wọnú tán dáadáa, kọ́dọ̀ wà nú àwọn àṣàbù ṣúra mẹ́fà tí Sayyidina Umaru yàn. Níjọ́ wà lógun Uhud ní Tọ́láhà bùnú Ubaydillah, ó rí pé gbogbo àwọn sàábí ń gbà tí nǹkan yíwọ́, gbogbo àwọn tán bá nábì lógun, gbogbo wọn fọ́nká ọwọ́ ká àwọn 12 wọ́n sábà nábì ńgbà tí ọwọ́ wọn rà wọn kèfèrí pẹ̀lú àwọn wẹ́pọ̀ tó yà wèrè. Wọ́n ní ẹ́ àwọn ò lè tẹ́rígbà ya, àwọn ò fẹ́ kú. Gbogbo sàábì ni wọ́n họ, wọ́n làwọn ò fẹ́ kú. Ànábì nìkan wá dúó, àwọn 12 ni wọ́n wá dúó tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ànábì wípé ikú tí ó bá pa ànábì ó gbọ́dọ̀ pa àwọn náà. Níbẹ̀ nú àwọn ẹ bá rọmọ akéwù tóun náà bá sá kóun ò lè kú fún ṣé àdámà, ó ti bá wọn. Níbẹ̀ nú àwọn sàábì náà tán ti ṣe bẹ́ẹ̀ rí. Èyí wọn rí ọmọjọ ọmọ akéwù rẹ o, táníyàn rẹ bá ti da, àníyàn rẹ lọ da kọ̀ láyà ni. Ọ̀gbọ́ àníyàn rẹ da àmọ́ kọ̀ láyà níbẹ̀ ẹ kọ̀kọ̀ ọkàn rẹ ò di. Àmọ́ ṣe ń fa ẹ wà máa fàdúrà tẹ̀ láwọn tí àwọn wá lè sá síbì kan, èyí tó lè gérí igi, èyí tó lè wá ẹ̀kútọ̀ ọlọ́mọ sábà ń sọ ànábì, wọ́n sá ń ṣàdúrà bí wọ́n àwọn ò lè yọjú. Àwọn 12 tí wọ́n dúró tà ànábì, inú àwọn 12 Tọ́lẹ́hà yìí nìkan ló dúró níwájú ànábì báyìí. Báwọn kèfèrí bá wá ń ta ọfà, wọ́n fi àyà gbà. Bọ́ bá wọlé sí, wọ́n fà bá wọlé sí yà yóò tún fà jáde padà àtúnjúnú. Nígbà wa yá ó di wípé ọwọ́ afọwọ́ gáìdì àyà, ọfà wa ń bá ní gbogbo ọwọ́ ìfá ọmọ kà á sì jábọ́. Ọmọ kà jábọ́ tí gbogbo ẹ̀jẹ̀ ti bò ó, kò fẹ́ kọ́fọ̀ ọba ànábì pé ọfà tí ọba bá òun ṣe Ọlọ́run. Ànábì ní tọ́lé kó òun wájú ní ya Rasulullah, àkàkẹ́ yóò fi kú àwa lákù, bẹ́ẹ̀ yẹn bá kú ogun ọjà jẹ́ Ìsìlámù nù, bẹ́ẹ̀ mi bá kú òun bẹ́ẹ̀ ọjà jẹ́ Ìsìlámù sì ń lọ. Tọ́lé àfẹ̀mí rẹ̀ kalẹ̀ fún ànábì, ọfẹ̀mí rẹ̀ kalẹ̀ fún sí Ọlọ́run. Òun ni Abubakar fi sọ wípé dhalikal yawmu kulluhu, ọgbọ́ ọjọ́ ogun Bádàrí ní gbogbo ọjọ́ òun tọ́lẹ̀ ha lọ́lọ́run fi òun ló wí rẹ̀, òun ló lọ́jọ́ òun, ọjọ́ tọ́lẹ̀ ha ni. Tọ́ náà làfà wa wọ́n ti sọ bí ọ wà fún yín kálukú ọlọ́lẹ̀ wò.
Wọ́n ní bẹ́ẹ̀ sùwàrù min hayati sọ̀hábà.
Ọwọ́ ayẹ̀pẹ́ àbá ń wí lórí ni o ti bá a fún o ti máa wọ́n ti hàkàkà rẹ̀ báwọn pé ntata yẹ ṣe ń wí bó ti rí nù ni. Náà bó ti wá fara gba ọta fànàbì tó ṣe gbogbo ẹ̀ tó, ìtàn tó jẹ́ àmà wípé ànábì kó sínú kòtò, ó yìí tó fẹ́yìn pa ànábì jáde. Ànábì ọgbà ànábì kan lẹ́yìn báyìí, ó sì fi pọ́ kíní kòtò ni jáde. Ká tó wá sọ wípé gbogbo dúkìá rẹ̀ ó gbé fún ànábì Muhammad Nígbà tí wọ́n ń lọ sí ogun Tabuk. So ó ṣe dáadáa púpọ̀ tá nábì fi wá fún un ní àwọ́ọ̀dù Alfayyadul Jawad. Oyè tá nábì wìsáàmù tá nábì fún un Alfayyadul Jawad tá nábì Muhammad fún un ni.
Sallallahu alayhi wa sallam.
Bó ti wá ṣe wàhálà tó ṣe gbogbo ẹ̀ tó yìí, ànábì padà jẹ́ àmà wípé eléyìí ti fẹ̀mí rẹ̀ lẹ̀, ṣẹ̀hídù ni, ikú Ìsìláàmù ni ó kú fún, ikú èmi ànábì ni ó kú ìtọ́lẹ̀ hàn ní. Ó kọ̀ dẹ̀ ní bẹ́ẹ̀ nínú tàn tá a gbàgbé lónìí yìí.
Allahu akbar.
Ọlọ́mọṣà wọlé àtọ́lẹ̀ àtàkọ́kọ́ náà.
Olúwa wọlá àtọ́lé àtàkọ́kọ́ ni.
Ọlọ́mọṣà wọlá rẹ̀.
Olúwa wọlá rẹ̀.
Ọlọ́run wọlá bó ti tó lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa wọlá bó ti tó lọ́dọ̀ Ọlọ́run.
Wọlá bó ti tó nínú ẹ̀mí àná Muhammad.
Wọlá bó ti tó nínú ẹ̀mí ànábì.
Alfa wa Tọ́lá.
Àlùfáà tọ́lé àti wá lọrin.
Abdullahi al-Azhari.
Abdullahi al-Azhari.
Al-Misri.
Al-Misri al-Ilori al-Markazi.
Ọlọ́run ò ní fà yín lọ́ta lọ́wọ́.
Ọlọ́run ò ní fà yín lọ́ta lọ́wọ́ o.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà lára ẹni Ọlọ́run.
Àwọn èèyàn ti gẹ̀gùn de gbogbo ẹni ọba tí lóun fẹ́ dáàbò bo iṣẹ́ Sheikh Adam. Àwọn èèyàn ti gẹ̀gùn de wọn kalẹ̀. Wọn à ní sùn lọ́sàn-án, wọn à ní sùn lóru. Ọlọ́run fẹ́ gáìdì iṣẹ́ Sheikh Adam ni. Àwọn fẹ́ wo ìwọ sì dúró ń bẹ nínú àwọn tí ò ní jí owó. Ẹnu mustahadafu nírú ẹni bí ọmọ jẹ́ fáwọn ọ̀tá.
Ẹ̀ka fókọ̀sì ní.
Ẹnu ẹni tí wọ́n fọkọ́sì lónìí báyìí, lónìí ẹni tí wọ́n tún fọkọ́sì ní àlùfáà wa Tọ́lá wa.
Masha Allah.
Wọ́n ti fọkọ́sì àwa náà ti pẹ́, wọn ò sì jájú lára wa dì sí náà o. A máa bẹ Ọlọ́run pẹ̀lú àṣẹ rẹ̀. Tó bá yẹ pé orí òdodo la wà, tó bá yẹ pé sẹ́ òdodo là ń ṣe.
Ká ní pé sí òdodo là ń ṣe.
Ẹlòmí ọ̀dà jọta bá sọ̀rọ̀ kan wá ní àwọn àjà kuma ọ ẹsẹ̀ wa sọ̀rọ̀ tó dáa lónìí nù. Yọjọ́ ọ̀rọ̀ tó dáa ń gbọ́ fífọ̀ rẹ̀. Ọ̀gbọ́ ó fífọ̀ rẹ̀ ń jọ̀hún nù ni. O kò sígbà tá a sọ̀rọ̀ kan tí ò dáa. Kọ́dà bá a bá búyàn àbùdá.
Tó dáa náà ni.
Kọ́dà bá a ṣépèlé yàn àṣépèlé dáa.
Òun ló béèrè ẹ.
Torí òun ló béèrè ẹ, ẹni bá ti lóhun ọ̀ da sẹ́ ṣé kàá dàmú nù òun ó wò. Bá a bá fún ńlá náà afúndà.
Bẹ́ẹ̀ ni.
Àyè bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run náà sì pèlè àwọn kan.
Ọlọ́run náà ṣépèlé àwọn kan.
Masha Allah.
Ẹ wo wàhálà tí Tọ́lá ṣe. Ebi òun la àyà kan bí Ali Murana kọ́ àbí nǹkan kan. Allazina tawalla kìíní kan yawmal taqal jama'an. Yawmal taqal jama'an ìyẹn náà ti yẹ àyà wọn. Àyà wọn náà sọ̀kalẹ̀ nítorí ẹ̀. Ali Imran.
Innal ladhina tawallaw minkum yawmal taqal jam'an.
Àwọn tí wọ́n sánù ẹwà àwọn tó sá, àmọ́ Ọlọ́run rí di ẹ̀mí wọn wípé ẹ̀mí wọn dá, ẹ̀rù kú ló bà wọ́n, wọ́n sojo. Ọlọ́run wá lé ẹwà kí wọ́n máa sunkún wípé ah tọ́lé àyè lọ́wọ́ á jèrè, àwọn náà wá kófà. Ọlọ́run wá ní rárá, innal ladhina tawallaw yawmal taqal jama'an. Ẹ̀yin tẹ́ ẹ fa nábì ilẹ̀ tẹ́ ẹ họ tẹ́lẹ̀ níbà nábì jagun ìjọ tí aljamaal, àwọn àjọ ogun mùsùlùmí àti kèfèrí, ìjọ wọn kojú ara wọn kojú ara, ẹ̀yin wá sá ẹlẹ́yẹ̀lẹ́ kúnjọ́ náà. Ọlọ́run láwọn ẹ̀hẹ́n.
Istazallahum ash-shaytanu biba'di ma kasabu.
Istazallahumu shaitan, shaitani ni òun ló mú wọn, ó mú ọkàn wọn mísì róòdù bíbáàdì máa kásàbù pẹ̀lú apá kan ẹ̀wọ̀n nǹkan bíbáàdì máa kásàbù tẹ́ ń jásí wípé wọ́n pé yányán.
Allahu akbar.
Ọ̀gbọ́ wọn èèyàn pé ni wọ́n bá fẹ́ tẹ̀lé àfa rẹ̀ ọ tẹ̀lé tán yá ó dùn ó pé ni èèyàn kì í ṣe báyìí, ó ní yí ẹ báyìí, ó stand dáadáa, ó ní bend, èèyàn kì í bend tó bá ń tẹ̀lé àfa rẹ̀. Àwọn àṣọ àyè nísàwọ̀ bend ọ̀gbọ́ bẹ́ẹ̀ ni gbogbo àfa kún nídìí àdúrà lọ́dọ̀ wa, èyí tó nídìí èpè ń bẹ, gbogbo kó wa kún nídìí àdúrà tó lóun lọ́ọ́ ṣàdúrà fáàfáà wa tó kò gbọ́ respect, ọ gbọ́ respect bá ṣàdúrà fáàfáà rẹ, bá àfáà rẹ ọ̀ bá ṣàdúrà qualify àti ṣàdúrà fún.
Má retí pé àṣàdúrà fáfá rẹ, àbá kí afá rẹ nígbà tí ò bá ṣiṣẹ́ kíkí àbí sí àdúrà.
A gbọ́dọ̀ pọ́ lọ́wọ́ jẹ́ ara àfáà rẹ pẹ́.
A gbọ́dọ̀ ní ara àfáà rẹ pẹ́.
Olóhùn ọ̀fẹ́ rà, olóhùn ọ̀fẹ́ rà àfáà wa.
Òun náà fẹ́ àfáà wa. Ó yà tètè máa tó lọ́hùn
So àní ṣàdúrà kọ́ lọ́wọ́ jẹ́ àrí pẹ́.
Àní ṣàdúrà
Òun gan ọ̀gbàdúrà kó rà wá náà pẹ́.
Òun náà gbàdúrà kó rà wá náà pẹ́.
Ọgbọ́.
Hayyakumullah.
Gbogbo èèyàn náà kò ní ìdí àdúrà.
Gbogbo èèyàn náà kọ́ ló ní ìdádúrà.
Kìí ṣe gbogbo ẹni tí ń tẹ̀lé wa
Kì í ṣe gbogbo ẹni tí ń tẹ̀lé wa.
tó lóun ń fọ́lù wa.
Olóhùn fọ́lọ́ wa.
Gbogbo wọn náà kọ́ ni fọ́lọ́wàsí wa.
Gbogbo wọn náà kọ́ náà ń tẹ̀lé wa tọkàntọkàn tìfẹ́tìfẹ́.
Ẹlòmíín tẹ̀lé wa láti fi lù wá lẹ́nu gbọ́rọ̀.
Ẹlòmíín tẹ̀lé wa láti
Yọ wá dọ́rọ̀ àfa kan lẹ̀.
Ní àdọ́rọ̀ àfa kan lẹ̀.
Yọ máa sọ̀rọ̀ àfa àwọn láì dá ọbẹ̀ ká ẹ̀ àwa ti gbọ́n gbogbo èyí ń fa.
Àwa ti gbọ́ gbogbo èyí ń fa.
Ọmọ Ọmọ àlù wá lẹ́nu gbọ́rọ̀.
Maradona náà. Ó máa lù wá lẹ́nu.
Ẹni pé àfa alágbájá yóò ṣe dáa, ọbẹ̀ káwa náà jábọ́. Gbogbo àwọn ọgbọ́n ọmọ kéékèèké báwọn àti dàgbà kọjá yìí ń.
Allahu Akbar.
So àwọn tí wọ́n sá lẹ́yìn ànábì, Ọlọ́run padà ṣàánú àwọn náà. Kí lọ́lọ́run padà wí fún wọn?
Walaqad afallahu anhum.
Ọlọ́run ní afallahu anihum. Tẹ́ ẹ tiẹ̀ wá ogun, tẹ́ ẹ sá tiẹ̀ tẹ̀lé ogun, ó jẹ́ pé ẹ padà sá. Laqad afallahu. Bọ̀ wọ́n ní kílẹ̀ ẹ̀gì tẹ́lẹ̀, ẹ̀mí wọn yẹn ò stand yẹn yẹn. Ọ̀gbọ́, ẹ̀mí yẹn ò stand yẹn. Ànábì fi ní al-mu'minu al-qawiyyu khayrun wa ahabbu ila Allah min al-mu'min ad-da'if wa fi kullin khayrun.
Allahu Akbar.
Ká ànábì tó wá sọ ń sálẹ̀. Al-mu'minu al-qawiyyu, yàní qawiyyu al-iman, mùmìnì tó strong ìmánì rẹ̀ pé gbogbo ntí ó bá ṣe ń wọ́n máa yí pé ahad, gbogbo ntí ó bá ṣe wọ́n máa pé àfààfà àwọn náà ní sẹ́, gbogbo ntí ẹ bá wò ẹ kó gbogbo wa táàfà mi yìí ẹ̀ẹ́dẹ́jẹ̀ nǹkan kan ta sí. Ànábì ní khayru minal mu'mini ad-da'if, èyí ń lóore ju mùmìnì ọ̀lẹ́ lọ. Ọjà sí wípé wọ́n bá wọn máa bú àfà rẹ̀ lójú rẹ̀, àkàràkùnlá ẹ̀já ìdẹ́kùn yà yìí, ẹ̀já ìdẹ́kùn yà yìí.
Mo fẹ́ fèsì ojú yín wò.
Ọ adé mo fẹ́ já ìfẹ́ dàbẹ̀ ń rú ni, àkàràkùnlá ìfẹ́ dàbẹ̀ ń rú ni. Ọ dàrú ná kọ́nà bá àfa rẹ̀ máa bú ọ pé èsì tó dàjò kóru. Bàbá wa kan ilẹ̀ yìí, bàbá mi súná, mo gbọ́ lẹ́nu àfa ṣíṣe ní gbódòfù ní sọ wájú bàbá náà pé bàbá mi súná yìí wọ́n ti gbá àfa kan létí nítorí àfa àwọn lóde. Tá àfa yẹn ń bú àfa wọn, wọ́n sì dìde mi wọ́n jòkó, ó sì náwó ọ̀gbá tí sí àfa àtọ̀hún tó ń já ẹgbẹ́ àfa tiwọn táwọn sì jọ ọmọ kéwú jọ náà. Bàbá àwọn bẹ láyé kọ́ ọ́nà wọn sàjẹ́ ara mi wọn lò pẹ́. Àwọn tí wọ́n fẹ̀mí wọn lẹ̀ fàáfàá wọn, àwọn tí wọ́n láwọn ọ̀fẹ̀mí lẹ̀ tí wọ́n jọlẹ̀, Ọlọ́run lòun padà fẹ́ríjì yìí tọ́ra padà rí wípé ẹ nífẹ̀ẹ́ ànábì, àmọ́ ìmánì yìí ni ò strong dáadáa.
Allahu Akbar.
Inú àwọn tó wá strong ní ìmánì ní àlùfáà wa Tọ́lá.
Alhamdulillah.
Á papọ̀ sí làkàdújà kò lè láfi.
A ṣe lákọ̀ọ́dìjà àkóńlì ìlà fi lápapọ̀ wa.
Fún àlùfáà wa náà.
Fún àlùfáà wa náà.
Ní Ọlọ́run kọ́ wọlá gbogbo tí Ọlọ́run palẹ̀ má fáwọn ẹni rẹ̀ lọ́wọ́.
Olúwa kó wọlá gbogbo tí Olúwa mi palẹ̀ mọ́ fáwọn ẹni rè.
Ọlọ́run má ṣe yín ní àjẹgbé mi fọ́ta.
Ọlọ́run má ṣe yín lájẹ gbé mi fọ́ta.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àdákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Inú àwọn tí alájò ńlẹ̀ márùn-ún máa jẹ́ ọ̀rọ̀ wọn lẹ́nu dáadáa.
Inú àwọn tí alájúwe onílé márùn-ún máa ń jọ̀rọ̀ wọn lẹ́mìí dáadáa.
Inú ẹ̀ àlùfáà wa Tọ́lá yìí.
Inú àlàfáà wa tọ́lé àyè.
Ìpè àáfàá yẹn ó ní ìsọ̀f.
Àbá yẹn á àníyàn rẹ̀ dáa.
Ó sì ìfẹ́ babalágége sì pọ̀.
Ìfẹ́ babalágége sì pọ̀.
Nínú ẹ̀mí ẹ̀.
Nínú ẹ̀mí ẹ̀.
Ọlọ́run wọlá àfẹ́ náà, wọlá ìfẹ́ náà.
Wọlá àfẹ́ náà.
Ìpadà sí aṣọ àrípadà.
Ìpadà sí ajé àríyìn padà.
Ọlọ́mọdé onira.
Ọlọ́mọdé onira o.
Ìwà parí lọ́hùn nírọ̀rùn.
Ìwà parí lọ́hùn rọrùn.
Ọlọ́mọṣà ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn.
Ọlọ́mọṣà ṣe gbogbo ẹ̀ rọrùn.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àlùbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Wọlá Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Làkọ́díjà kù kan.
Làkọ́díjà kù kan.
Tí ò ní bisimilayi.
Tí ò ní bisimilayi.
Lèyí láàfin kan.
Lèyí láàfin kan.
Pẹ̀lú bisimilayi.
Pẹ̀lú bisimilayi.
Kí a ṣe é lápapọ̀.
Kí a ṣe é lápapọ̀.
Kó jẹ́ òun ni tí a fi ṣe gift fún àlùfáà wa Tọ́lá.
Kó máa kúnnú àwọn nǹkan tá a fi ń ṣe gift fún àlùfáà wa Tọ́lá.
Gbogbo eléríire.
Gbogbo olóríire.
Tí wọ́n máa wo àfáà.
Tá máa wo àfáà.
Tínú wọn sì máa dùn.
Tínú wọn sì máa dùn.
Pé àfáà ló yẹn ló ní mà tó báyìí.
Àfáà ló ní mà tó báyìí, ẹnu rẹ̀ tó wá mú.
Ẹnu rẹ̀ tó wá mú ló kúnná tó báyìí. Ọmọ tí ń wí. Ọmọ tí ń sọ. Kì í ṣẹni wọ́n ń kọ́lé lọ́wọ́. Kì í ṣẹni wọ́n ń sẹ́ndì ẹ̀ sí WhatsApp yẹ pé tó sọ yìí. Rárá. Ẹni tó lè sọ wípé kéèyàn ò lè mú dìbéètì wa kọ́ ẹjẹ́ àlọ́ pàdé. Ọba yẹ pé kí ni kí n wá Nàìjíríà ká lè pàdé l'Àbújá. Ká jòkó báyìí kọ́ máa sọ̀rọ̀ wípé à ń ṣe kí ló kọ rẹ̀. Tó padà wá já sí pé fàmùhítà lẹ́rìí káfàrà. Ṣe ìmọ̀ náà Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run. Wa kassara Allahu min amsalikum.
Ọlọ́run járe yín kó pọ̀ sí i.
Wa adama Allahu ayyamakum.
Ọlọ́run wá jẹ́ kí ẹgùn lẹ́mìí fún wa.
Wa nafa Allahu bi ulumikum.
Ọlọ́run wá ṣàjẹ́ kí màá yóò wúlò fún wa pẹ́pẹ́pẹ́.
Ọlọ́mọṣàjì ó wúlò.
Ọlọ́run yóò wúlò fún wa pẹ́pẹ́pẹ́.
Torí pé al-ilmu in lam yanfa'aka Darraka.
Ìmọ̀ tẹ́ ẹ rí
Bọ́ọ̀ bá ti lo ìmọ̀ kó wúlò fún ọ, ìmọ̀ ò ní ọ lára.
Masha Allah.
Bí kí wọ́n bẹ lára yẹn tí ọba máa ń ná báàbá àti ná yìí, ẹ padà rí àfọ onímọ̀ yọ máa rìn kí títì ń kéwú fáwọn àlejò nínú o. Wọ́n máa sọ ọfẹ́ ná kéwú kò ríbi tí ó ná sí òun nìkan máa dá yọ máa sọ lọ, yọ máa sọ bọ̀, yọ máa sọ lọ, yọ máa sọ bọ̀. Àmọ́ bí èèyàn bá ń rí túlẹ̀ yẹ sí ìdùbí kẹsàn-án láti lè fà, bí èèyàn bá ti ná sí yóò tún máa lékún sí. Ọlọ́run kọ́ mọ́sá máa lé yín kún. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu. Bismillahir rahmanir rahim. Li ilafi Quraish.
رب هذا البيت الذي أطعمهم.
Wá dá a padà sí ọ̀dọ̀ àlùfáà wa Tọ́láhá. Báwọn náà ọ̀yá fi kíní òun sí agbóhùn ara sí àyè.
Hafizakumullah. Ọlọ́run jẹ́ kí a rí àwọn àgbàlagbà pẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí a ṣàfẹ́kù yìí nísìn. Ọlọ́run tó ti ṣe ní al-qudwa, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ máa padà sí burúkú. Bí yẹn bá ní wí lẹ́gbẹ̀ẹ́, ẹ̀mí yóò sì máa balẹ̀ pé kò sí nǹkan kan tí ó ṣèyàn. Ọlọ́run wọlá dáadáa àti àwọn sacrifices èyí tí ẹ ti ṣe fún Markaz, tó yá sí pé nígbà tí ẹ bá ń sọ̀rọ̀ àbí nígbà tí kankan bá fi lè dìde, ẹ̀yin nìkan ní àárí tí ẹ máa sọ̀rọ̀ tó gba yẹn ó dákẹ́ wó mọ̀ bá àwọn èèyàn. Láfi wá rí i pé lákọ̀bù tí wọ́n fún ẹ̀yin àgbàlagbà pé àwọn àgbàlagbà Sheikh Atayese Aljakmali Asadul Wa'idhin.
الله حياته.
A rí i pé kò sí kàtà fi ń ròyìn Al-Asad tó bá kí ṣe Al-Jur'a lọ. So kótóbà òun náà ni àwa náà wà mú látara yín. Ọlọ́run bàbá lékè ọlá yóò bá wa sàpọ́nlé jù báyìí lọ.
Àmín.
Gbogbo àwọn àwòsọ́ọ̀fù tí ẹ fi ròyìn mí sà, ẹ fi encourage gbogbo àwa tí a jòkó ní àyíká yìí ni wípé a gbọ́dọ̀ ní àníyàn rẹ̀ sí ilé àfáwà, a sì gbọ́dọ̀ ní àníyàn rẹ̀ sí àwọn ọmọ tí àwọn àfáwà bá fi sílẹ̀. Gbogbo àwọn ọmọ tí yín náà, gbogbo ibi tí wọ́n bá dé, Ọlọ́run jẹ́ kí wọ́n máa lálùbáríkà.
Àmín.
Ọlọ́run fa àlùbáríkà sí wọn lára.
Àmín.
Ọlọ́run máa dá àpọ́nlé, Ọlọ́run máa dá dúró dè wọ́n. Ọlá Ànábì wa Muhammad. So mo fi títí mo fi kí gbogbo ìkàlẹ̀, bẹ̀rẹ̀ látòrí Sheikh wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Sheikh Al-Qasimi, làákàyè tẹ́ fi gbé ọ̀rọ̀ kalẹ̀, ìyẹn ṣe gbé ọmọ ọ̀rọ̀ sọnù léyìí dáadáa, torí kò sí nǹkan kan tó wọ́n fi kọ́ kán fi ń ròyìn bàbá wa Asadul Wa'idhin tí wọ́n mọ̀rọ̀ gbé kalẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ kan lójú mi rí, bóyá ní 2022 àbí 2023, nígbà tí Honorable Ọláwọyìn kú ní Surulere family house wa nù. Ẹnìkan ní àwọn ò believe pé yẹn kan ní sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọn ò believe, wọ́n sọ fún mi pé àwọn ò believe pé yẹn kan ní sọ̀rọ̀, pé wọ́n èèyàn ń sọ̀rọ̀, wípé àwọn kan náà tún wá ń sọ̀rọ̀, kó ṣe pé bóyá ohun èèyàn kan làwọn ń dá. Níbi wọ́n ti fẹ́ gbé Yorùbá mi kalẹ̀ ni. So kí Ọlọ́run ò ní lọ yín láhán.
Àmín.
Ọlọ́run ò ní lọ yín láhán.
Àmín.
Ọlọ́run ò ní lọ yín láhán.
Àmín.
Ọlọ́run ò ní lọ yín láhán. So kò sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ torí pé ọjọ́ tí ó ti lọ, ju wípé wàláhì wòlíì ni bàbá Alágége, bàbá Mudiru Markaz, wọ́n ń ṣe àfa nìkan. Mo notice pé àtijọ́ tí mo ti so mọ́ bàbá Mudiru Markaz, mo máa ń rí àwọn orí oríṣiríṣi. Ìgbà míì bẹ̀yẹn lè máa defend àfa kan, ó lè àfa yẹn lè ó lè fún ọ ní nǹkan o, kódà ó lè bùn ọ lówó, àmọ́ owó tó bùn ọ̀hún náà bẹ̀rù náà ni ó mọ̀. Wàláhì kíní yìí ń bọ̀ wá látìgbà tí mo ti wà ní kékeré ni. Àwọn wálídù wa ní 2000, 2001, wọ́n máa lọ sí Markaz Lágége láti lọ gbọ́ tefsiri Mudiru. Wọ́n ti gbọ́ tefsiri tán báyìí, wọ́n bọ̀ wá sí Ìlọrin padà. Ọ̀gbà yẹn ni wọ́n máa ń lo àwọn aṣírítọ̀, àwọn kásẹ̀tì gbà yẹn.
Wọ́n máa ń gbé rédíò lọ torí mùdírù wọn a máa rìkọ́dù ohùn wọn. Bàtẹ́mi wá ń gbọ́njú ohùn yẹn, àwọn kásẹ̀tì yẹn wọ́n ó sì tún kú lédè òní mo bá ní. Láti bí ọmọ ọdún 7 mo ti máa ń gbọ́ voice bàbá Mudiru Markaz, àmọ́ ẹ̀mẹ́ nìyẹn. Ìgbà yẹn Sheikh Abdullahi Sauti, àwọn náà máa ń jáná sí, tó jẹ́ pé tí bàbá Mudiru Markaz bá bẹ̀rẹ̀ tafsir, tá bá ń ka Al-Qur'an, eléyìí ò gbé, eléyìí ò gbé, eléyìí ò gbé, tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ ẹ̀hún nìkan mo hà tẹ́fì mọ̀ pé mo lázàmọ́ wá sí bàbá Mudiru Markaz, tafsir bàbá Mudiru Markaz. So kíní yẹn ló wá ìfẹ́ yẹn àti kékeré yẹn ló ti ń kó sí pé ẹnìkan ló sọ pé ó yá lọ máa defend bàbá Lágége, àmúlátọ̀dọ̀ wálídù. Dípò pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2022 ó sojú mi lílé bẹ́lgọ́rẹ̀, èmi kò gbá ẹ ò bá bàbá Mudiru Markaz ló bí mi ni. Wàláhì làásì yìí gbádùn ara mi mọ́, tó já sí pé gbogbo ìgbà tí mo bá ń ṣàdúrà báyìí lónìí, mo ti ṣàdúrà fún bàbá Lágége àná, ṣàdúrà fún wọn ìjẹta, mo ṣàdúrà fún bàbá Mudiru Markaz, sì mọ̀ pé lágbájá ó ń ṣe àdúrà fún mi. Bóyá Ọlọ́run wá wò pé ó dà pé àníyàn ọmọ yìí fẹ́ dà sí bàbá yìí, bàbá yìí ó sì mọ̀. Torí ní 2022, ní 2022 ara 2021 tí bàbá ṣe tafsir yẹn gbóná gan, ọ̀rọ̀ Yorùbá Nation wà ń bẹ̀, ọ̀rọ̀ àwọn Sàlàfíà wà ń bẹ̀, ló bí àti ọ̀rọ̀ àwọn Yorùbá Nation yìí náà ló bí ọ̀rọ̀ Ìlọrin tán pé àfi kí Ìlọrin tẹ̀lé àwọn náà láwọn ti wá sí Ìlọrin, àwọn ti da fálẹ̀ ìpè Ifá sọ wípé Ìlọrin yìí ó bílọ̀gì sí ọ̀kan náà àwọn ilẹ̀ Yorùbá. Bàbá sọ pé ṣé Ifá mọ geography ni? Ẹ wá wo àwọn rọ́dù tí àwọn rùdúrù tó wá látọ̀dọ̀ àwọn pípù yìí. So bàbá Mudiru Markaz wá wọn bàtà wọn ń sọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ nígbà tí wọ́n ń tírìtì pé níbo ni ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀, níbo ni Ìlọrin ti bẹ̀rẹ̀, bó ni Ìlọrin ṣe jẹ́ ìlú yín, ni bàbá Mudiru Markaz wá sọ̀rọ̀ kan wípé sayadhkuru ni wọ́n ka orin yẹn pé sayadhkuru ní qawmi idha jadda jidduhum wa fi laylati dhulma'i yuftaqadu al-badru. Ọ̀rọ̀ yẹn mo gbọ́rọ̀ yẹn débi yẹn, ọ̀rọ̀ yẹn wá wọnú ara mi, ara mi wá ó wá fẹ́ dàgẹ́ pé kíní kan wọnú ara mi pé mo fílẹ̀ ọ̀rọ̀ pé àbí ọ̀rọ̀ yìí ṣé bàbá fi ń wọ́n fi ń dágbére ni. Máa wò kó dà pé bàtí bàbá ń sọ̀rọ̀ yìí, bàbá fẹ́ fi fáàkì kan rinlẹ̀ nínú ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ẹ padà mọ iyì rẹ̀. Mo wá jókòó, mo jókòó nígbà yẹn tọgbẹ́ lómi wò pé wọ́n kí ló ń torí ẹ defend bàbá Lágége, ó fẹ́ gbà nǹkan ni. Wọ́n wá sọ fún mi pé ok, nígbà tí àwa fi ń kọ́ nǹkan lórúkọ bàbá Lágége tí bàbá gẹ́gẹ́ mọ̀, bàbá tí bàbá sì tẹ̀sí tọ́lọ́jọ́ ẹ̀, mo bá mú mo mú kọ́làm kí ni mo fẹ́ fún ìyàgbàlagbà gẹ́gẹ́ bí àdíyà náà ni. So bàbá mo wá mú kọ́làm, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ látòkè délẹ̀ mo kọ́ kọ kalẹ̀. Nígbà tí mo wá kọ kalẹ̀, mo sábà pé bàbá Mudiru Markaz ò ní sọ̀rọ̀ àfi kó já sí pé wọ́n á lè tàbá ní ká máa sí stick rọ́wù rẹ̀ á rí inú tí bàbá Sheikh Adam. Mo á lè kó àwọn tí bàbá Sheikh Adam, Nasimu Sọba, Tàríkù títí Nàìjíríà, Akhbarul Qurun, àti ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz bá sọ̀rọ̀ kan, máa lọ ka, máa wá ọ̀rọ̀ yẹn káàkiri tí fi wá fún ìwà máa ṣe istishhadu pẹ̀lú ọ̀rọ̀ Sheikh Adam. Kódà bí bàbá Mudiru Markaz bá mú ẹnu bá, èmi ń kọ tíra yìí lọ́jọ́ náà pé mo kàn kọ́ gẹ́gẹ́ bí pé bàbá sọ pé sayadhkuruni qawmi idha jadda jidduhum wa fi laylati dhulma'i yuftaqadu al-badru. Ó lè ṣe kóyá kí nígbà tí mo kọ́ ńgbà yẹn kó mọ́ dọ́dọ̀ bàbá Mudirul Markaz. Àmọ́ eléyìí náà wà nínú pé yẹn ń kò mí kí n máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó yẹ sọ lẹ́ẹ̀kan yẹn ó fẹ́ bá mi mu tó tọ́ tó pé mi máa sáwọn social media, èmi ń sọ̀rọ̀ lórí social media. Àmọ́ bá tí àwọn pípù yìí jáde tí eléyìí ń sọ̀rọ̀ àti 2022 àti 2021 yẹn láti ń wo gbogbo àwọn kútúbí yẹn tó yẹ pé gbogbo gbà Mudiru náà ń ṣe rọ́dù fún, tó fi dájú pé àfáà yẹn padà wá sọ lọ́jọ́ kan wípé kí bàbá lè lálàáfíà kan wá lè ríbi jẹ́ rúdúrú dáadáa. Ọ̀rọ̀ yẹn mo mú un dání ni Ọlọ́run padà mú àfáà yìí lé wa lọ́wọ́. Àṣé àsìkò tí ó sọ̀rọ̀ òun náà sí kí ni ó ń bọ̀ wá. So gbogbo tí wọ́n fẹ́ tó fa gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ látàárọ̀ ni wípé ẹni tó bá ní àníyàn rẹ̀, Ọlọ́run máa ń fi àníyàn rẹ̀, ó máa fi ń dá lẹ́jọ́. Àkúmọ̀ bóyá àníyàn rẹ̀ tí yẹn ní sí bàbá Mudirul Markaz nígbà tẹ́nìkan kò mọ̀ pé lágbájá ń kọ kíní yìí, Nígbà tí mo tún wá kọ́ ní nǹkan tó yá sí pé bàbá náà ẹsẹ̀ wá rán Dr. Muntako bí kán lè mú tíra yìí wá. Bàbá wa kà, bá tún wá rán èèyàn sí mi lórí tíra yìí pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Wọn á ní ìyìn tó fà ní, tó fà ní, tó fà ní. Èyí túmọ̀ sí pé bàbá ní lọ́wọ́. Pé bàbá tí mo ń gbọ́, tí mo ti ń gbọ́ ọ̀rọ̀ wọn lágbà tí mo ti wà ní, tó fi já sí pé àwa yìí ó ṣòro láti jẹ́ kẹ́nìkan change, kẹ́nìkan, ẹnìkan kan ló sọ pé ká máa nífẹ̀ẹ́ bàbá Mudiru Markaz. Ó dàgẹ́ wípé bóyá ìyẹn ń mú látara wálídù ni, torí àwọn náà fẹ́ràn wọn gan. Àwọn náà wọ́n yẹn fẹ́ tó máa gbọ́ pé ẹnìkan ṣe rọ́dù fún Mudiru, wọ́n yẹn gbọ́, wọ́n wá béèrè lọ́wọ́ tèmi pé kí náà sọ. Èmi àmọ́ ká fún ẹ pé ẹnì yẹn tún sọ báyìí, ẹnì yẹn tún sọ báyìí, ẹnì yẹn tún sọ báyìí. Wọ́n mọ pàtàkì. Kódà gbà mí tí bàbá bá sọ̀rọ̀, gbà tí kéwú ṣẹ̀ṣẹ̀ ń bàbá mọ̀ ti sọ kí ni mọ̀ ní jẹ́ ká wádìí nípa ẹ̀. Tí bàbá Mudiru Markaz sọ bẹ́ẹ̀ náà ká sì mọ̀ ká mọ̀ gbá bẹ́ẹ̀. Ó yá pé tí bàbá tún sọ nǹkan lónìí báyìí, tí bàbá Mudiru Markaz bá tún sọ nǹkan lónìí báyìí, kódà kí wọ́n khalafa gbogbo tó ń jẹ́ gbogbo àwọn màtáyò pátápátá pé Mudiru ló kọ́kọ́ sọ náà, àwọn ọkọ̀ dúró náà. Àwọn náà lọ máa ka tíra fún àwọn tí wọ́n lọ tán tẹ̀lé àwọn màtáyò látàrí pé àwọn màtáyò nìkan ni wọ́n sọ, kò sẹ́ni kankan tó sọ ni. Táwọn náà bá farabalẹ̀, wọ́n padà lọ bá ẹni tí bàbá Mudiru Markaz sọ yẹn, wọ́n padà bá pàdé. Bàbá ò ní sọ̀rọ̀ illa ala basira. Ló jẹ́ pé bàbá Mudirul Markaz, ẹ̀mí gígùn àláfíà Ọlọ́run bá ṣe fún wa. Ẹ̀mí gígùn àláfíà Ọlọ́run bá ṣe fún wa. Ẹ̀mí gígùn àláfíà Ọlọ́run bá ṣe fún wa. Ọlọ́run bá jàdádà sí ha wọn. Ọlọ́run bá jàdádà sí ha wọn. Kò sí ìdí táwọn yẹn fi ń drag bàbá Mudirul Markaz. Bàbá Mudirul Markaz nìkan náà máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ pàápàá jùlọ àwọn al-masail al-mukhtalafu fiha. Tabara àwọn afámìnà táwọn bá ń sọ̀rọ̀ tó yá sí pé ẹ kàn ẹ béèrè àwọn masail tó yẹ kó àwọn afá ṣe ikhtilaf fún bẹ́ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ọ̀kan náà àwọn afá tóun náà láwọn ọmọ kíw kó wá wò bá àwọn sàlàfí ò ṣe àtàkà fáwọn, bóyá àwọn náà ní ṣe wọn ní jáde láti ṣe rọ́dù. Àwọn tó yẹ pé bàbá Mudiru Markaz àwọn nìkan ni wọ́n ń ẹwọ bí ọ̀rọ̀ tí ẹ tún bá wa sọ lẹ́ẹ̀kan, bàbá sọ̀rọ̀ nípa àwọn bandits. So àwọn àṣẹ sọ pé bàbá ń lọ ń ka tírà kan pẹ̀lú síhà wọn yẹn. Bàbá lọ láì mi ìgbà, àmọ́ pé bàbá wọn ò máa sùn nígbà tí kíní ẹ̀ fi kọ́kọ́ dé, bàbá ò máa sùn, wọ́n máa jí, wọ́n máa sùn, wọ́n gbà míì wọ́n sùn. Ẹwà wọn tó sọ nígbà kan pé àwọn béèrè lọ́wọ́ wọn pé ọjọ́ òní yìí, ìjọ́ wo la wà, táìmù wo ló lù. Èyí wọn túmọ̀ sí pé gbogbo ohun tó ń lọ yẹn wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ dáadáa mọ́. Ẹ wá wò tí bàbá wa padà wá tán wá sí tafsir, bàbá mú àwọn àyàtù Kùránì wá lágbárí, wọ́n rántí àwọn orin, wọ́n rántí àhadith, wọ́n tún rántí ìtàn pẹ̀lú ọdún kọ̀ọ̀kan kọdún kọ̀ọ̀kan. Ẹ wá wò kí yẹn tí tó bá jáde pé ṣíhà yẹn tó bá jáde pé bó ṣe wà nípìnlẹ̀ náà ló bá tún wà, bó ni ó bá ṣe tún rí. Ló fi jáde pé bàbá Mudirul Markaz, Ọlọ́run bá fi wọ́n ṣe, Ọlọ́run bá fi wọ́n ṣe, ẹ̀yà Ọlọ́run fi wọ́n ṣe rọ́ọ̀síyà ni. Ó fi wọ́n ṣe, Ọlọ́run fi wọ́n ṣe àpáta tọ́lọ́run bá fi dilẹ̀ mú. Wàláhì Ọlọ́run ní jẹ́ bàbá Mudiru Markaz lọ. Wàláhì Ọlọ́run ní jẹ́ bàbá Mudiru Markaz lọ. Kò sẹ́ni táwọn sàlàfíà ń bẹ̀rù, Mudiru nìkan ni. Torí tán bá sọ nǹkan kan nísìn, kò sábà tí ó fún wọn lé sí nànà fi ráfà mìíràn. Wọ́n ti mọ̀ pé Mudiru ò ní gbà. Wàláhì bàbá ò ní gbà. Bàbá ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn ni. Lórí jáde pé àwọn òdòdó wọn á pọ̀ lórí bàbá gan. So agbára tó wá máa rí àwọn tó tún wá jẹ́ àwọn ọmọ kí bàbá káwọn náà máa ná mímọ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Ká máa ná mímọ̀, ìmọ̀ ná mímọ̀ yẹn yóò máa dẹ́rù bà àwọn tí ó fẹ́ máa sọ pé ẹnìkan tó ń sọ ńgbà yẹn nígbà tó sọ̀rọ̀ pé wọ́n òun ló kọ́kọ́ gbé bọ́ọ̀lù jáde, ó lóun fẹ́ kọ́ bàbá ní náwù. Wọ́n sọ pé ó yá ọ̀rọ̀ àzán ájà ní ó kò rí bàbá gẹ́gẹ́ bí àgbàlagbà o, bí wọ́n lè bí òun o. Bàtà wá pè fún dìbẹ́tì, ó lóun ò lè bọ́ ọmọ kékeré ṣe dìbẹ́tì. Ṣé ìwọ tó first born bàbá Mudiru Markaz? Wàláhì kò tó first born bàbá Mudiru Markaz. Ó ń sá ni. In tí wọ́n ń kà, in tó yẹsẹ̀ ká ló ń sọ. Tá bá bí ní nǹkan míì tí ó mọ̀, wàláhì kò lè rí nǹkan kan sọ. So torí àkókò tó ti lọ, a máa tọ́ fún bàbá Mudirul Markaz ni. Ẹ̀mí gígùn àláfíà Ọlọ́run bá wa ṣe fún wa. Ẹ̀mí gígùn àláfíà Ọlọ́run bá wa ṣe fún wa. Ẹ̀mí gígùn àláfíà Ọlọ́run bá wa ṣe fún wa. Ọlọ́run bá wa jàdádà sí ha wọn. Ọlọ́run bá wa jàdádà sí ha wọn. Nǹkan tí bàbá Mudiru Markaz fẹ́ sí láyé ó pọ̀ gan. Nǹkan tó fẹ́ sí láyé ó pọ̀ gan. Nǹkan tó fẹ́ sí láyé ó pọ̀ gan. Ọlọ́run dákun, ikú tó yáwọ́ Ọlọ́run má fi pa wọ́n o.
Allahumma amin.
Ikú tó yáwọ́, Ọlọ́run dákun má fi pa wọ́n o.
Allahumma amin.
Ikú tó yáwọ́, Ọlọ́run dákun má fi pa wọ́n o.
Àmín.
Ọlọ́run jẹ́ ká pẹ́, kí wọ́n pẹ́, kí wọ́n pẹ́ lórí, ká pẹ́ lórí àga yẹn.
Àmín.
Kó bá tẹ markazi síwájú. Markazi ti kúrò ní thanawi nìkan, ti tún wọ jámíà, ó ti wọ jámíà. Ọlọ́run dákun bá wà pẹ̀lú markazi, Ọlọ́run bá wà pẹ̀lú markazi. Ọlọ́run nàbí wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Alhamdulillah. A dúpẹ́ fọ́lọ́run. Gbogbo wa náà láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àlùfáà wa Talha. Pọ́ìntì ẹyọ kan tí mo fẹ́ ká mú bẹ̀ ni pé gbogbo ẹni tẹ́ ẹ bá rí láàfáà lọ́mọ kéwu Sheikh Adam tí ń bá ń takò Sheikh Adam àbí ń takò àyè Sheikh Adam, àbólóhùn ọ̀fẹ́ bàbá Lágége tòní, àwọn tó bí ni wọn ò ròyìn Sheikh Adam fún dáadáa. Mo fẹ́ ká mú bẹ̀ gàgán náà nìyẹn nọ́ọ̀rọ̀ àlùfáà wa Tọ́lá. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí i tí ń bá bàbá Lágége, tí ń bá wọn ṣọ̀tá, àbí ń ru aburú ru bàbá Lágége, àbọ̀ fẹ́ destroy iṣẹ́ Sheikh Adam, àbí ń pe Sheikh Adam ló kọ tí wọn ò jẹ́, tó sì kéwu Sheikh Adam, àbọ̀ gbà á lọ́dọ̀ ẹni tó gbà á lọ́dọ̀ Sheikh Adam, tó á hate mùdírù, ó lóun ọ̀fẹ́ ní mùdírù, àbọ̀ hate Sheikh Adam, àbọ̀ hate markaz wọn gan bizat, tó yẹ pé kéwu bẹ̀ nísìnyí bẹ̀ lára rẹ̀, wàláhì kìí sọ òun o. Àwọn tó bí bí wọ́n ṣe pìrìsẹ́ǹtì Sheikh Adam fún òun ni báwọn náà pìrìsẹ́ǹtì ẹ̀ fún kéwàá ajé Adama ní ọkàn lè kéwàá ọ̀gbọ́ sá lè kéwàá ajé Adama wá ọ̀gbọ́ má tẹ̀lé o, àmọ́ lè kéwú ẹ̀ wá, kéwú rẹ̀ la fẹ́ gbà, àfẹ́ òun gan. Irú ẹni bí òun ní ròyìn Sheikh Adam dáadáa o fọmọ rẹ̀. Àlùfáà wa Talha yìí nígbà tó ń wà ní kéke ní bàbá tó bí òun tí máa lọ tẹ̀fsíìrì mudir, bàbá mudir, wọn ó sì lo ọgbọ̀n àwẹ̀ lẹ́kọ̀ọ́. Wọn ní nǹkan tó fẹ́ sí bẹ́ẹ̀ o, wọ́n fẹ́ máa lọ gbọ́ tẹ̀fsíìrì bẹ́ẹ̀. Mo láwọn àfáà kan náà bẹ́ẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀, wọn kó lọ nú àwẹ̀, wọ́n sì dé padà. Àwọn késẹ́ẹ̀tì ni làwọn wá ń gbọ́ táwọn ò tiẹ̀ tí ì máa tẹ́sítì mímọ̀ tó báyìí. Làwọn fi wá ní ibẹ̀ làwọn ti nífẹ̀ẹ́ bàbá yìí. Ẹlòmíì lè wá, ọmọ mi lè wá nífẹ̀ẹ́ yẹn bẹ́ẹ̀, tó bá wá dàgbà tó kéwú tán, yóò wá báyìí pé bàbá tá à ń nífẹ̀ẹ́ yìí, táwọn bàbá wọn gbọ́ wá sí wọn yìí, àtàwọn bàbá yìí àṣẹ olódò ni wọ́n. Ẹ wá wo ibi tí báàfà yìí náà ti wá gbìyànjú tó ìtún wá ń bá a wípé bàbá mùdírù sì tó ń bẹ wájú náà ni. Ṣètọ́ra stand báyẹn, èyí wọn náà tó lóríire fáwa náà, a sì kí àwọn tó bí ẹ̀yin náà pé wọ́n kú oríire tí wọ́n fà lẹ́yìn la. Wọ́n tó ọjà àfà náà gbìyànjú kọ́ máa pìrìsẹ́ǹtì ibi tó ti ké àbá àfà rẹ tó kọ́ fáwọn ọmọ kéwù rẹ dáadáa. Má jẹ́ àwọn ọmọ kéwù rẹ ó jẹ́ ọ̀tá ibi tó ti kéwú. Ọlọmọsà wọlá nàbí má fi wá sọ̀tá àfà wa, ọlọmọsà wá lọ́tà àfà wa, má ṣe wá lọ́tà Sheikh Adam, má ṣe wá lọ́tà bàbá Mudir Markaz. Ok.
Nínú àwọn àjáìbù tí mo bá pàdé látara ìfẹ́ tí mo ní sí Babalágége, òun ni wípé àwọn tí à ń wò lókèrè tó yá sí pé a lè dọ́dọ̀ wọn, tó pé àwọn míì bẹ́ẹ̀ tá bá dọ́dọ̀ wọn gan, ó gbọ́dọ̀ tún rẹ́ni báyìí, kó tún rẹ́ni báyìí, kó tún rẹ́ni báyìí. So mo wá rí i pé ọ̀kan nu wọn nígbà tí mo dọ́dọ̀ wọn lẹ́kọ̀ọ́, nígbà tí mo rí i pé alájọṣe ni alájọṣe yín ni wọ́n. Ó náà ni Sheikh Al-Mukhtar Muhammadu Rasulullah.
Allahu Akbar.
Wàláhì yẹn dáadáa ni wọ́n. Wàláhì bá wa ṣàdúrà púpọ̀ fún wọn.
Allahu Akbar.
Torí èmi lọ yìí ṣe ziyara wọn nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, àwọn èèyàn kan bẹ tí mo lọ ṣe ziyara wọn náà, àwọn tí àwọn náà wọ́n ń gbé orúkọ Baba Lágége, wọ́n ń gbé lárugẹ. So mo wá tàwa sọ́lá pẹ̀lú ọ̀kan náà àwọn èèyàn tí wọ́n wà lára wọn, Sheikh Kunfayakun. Wọ́n ní àáfẹ́ rí Sheikh Muhammadu Rasulullah. Wọ́n ní tábà rí wọn o, ọjọ́ Friday ni ó jẹ́. Èmi sì fẹ́ kó ní Èkó bóyá ọjọ́ Wednesday, Monday sì láti ti wà yìí. Mo bá ní ẹ dákun. So ọjọ́ Friday wọn à lè rí wọn torí àwa ń lọ sí Ìlọrin. Wọ́n wá lọ́dà àwọn bá bàbá sọ̀rọ̀. Nígbà tí wọ́n bá bàbá sọ̀rọ̀, wọ́n wá ní Ká wá ní ọjọ́ Thursday. Nígbà tí a wá débẹ̀, wọ́n ṣe gbogbo àpọ́nlé. Wọ́n wá ní àwọn lóòótọ́ wọ́n ṣe sọ wípé látìgbà tí Ramadan ti parí yẹn, wípé ọjọ́ Friday làwọn máa ń rí gbogbo ẹni táwọn bá fẹ́ rí. Àmẹ́ni tí àáfàá kún fàyẹ̀kún sọ fún àwọn ẹ̀kú fẹ́ ráwọn yìí, ẹni táwọn fẹ́ rí ni. Báwọn bá wo tẹ ẹnìkan kan mọ́ lára, àwọn wo ti baba Mudirul Markaz. Pé gbogbo àwọn harakat, wọ́n wá ń sọ kínkàn fún mi pé wọ́n wá ń sọ kínkàn fún lọ́jọ́ yẹn pé gbogbo tí yẹn bá ṣe kíyẹn sáà máa ṣe lọ. Pé gbogbo àwọn harakat ọjọ́ dìbẹ́tì wọn, àwọn jókòó ní ọ́fíìsì báyìí làwọn ń wò, àwọn dẹ́pọ̀ táwọn ń wò báyìí. Ìyẹn ní ń dìfẹ́ǹdà àfa wa. Kó wáyé pé ẹni tó wá ń dìfẹ́ǹdà bàbá Lágége wá sọ pé òun fẹ́ rí mi, kí wọ́n á ní pé tábà sì lè dójú ọjọ́ Friday kan mọ́ rí mi. Wọ́n wá, wọ́n ní wàláhì torí mi làwọn fi wá. Bẹ́ẹ̀ mo ti wá rí pé ẹ̀yin oní sọ́hábà yẹn àgbàlagbà, àbíkẹ́ ni wọ́n fẹ́ràn bàbá láti sọ pé ẹ dákun bàbá tọrọ fáwọn náà.
Sheikh Ahmad Mukhtar, àdúrà àti Sheikh Ahmad Mukhtar gbogbo ògbà ni, torí wípé ìfẹ́ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù pẹ̀lú bàbá Mudiru. Ìfẹ́ ti pọ̀ látìgbà tí kò tíì sí wàsílà láti ṣe mùwásọ́là pẹ̀lú bàbá Lágége. Ìfẹ́ yìí, Sheikh Ahmad Mukhtar ti kọ orin kan fún bàbá Lágége rí, àbí wọ́n sì kọ̀ọ̀kan fún Sheikh Adamu rí, tí èyí ṣe ọdún 15 sóní tífẹ́ yẹn ti ń bọ̀ wá. Ọlọ́run tó ní bàbá Mudiru gan wá dá a mà wípé à inú àwọn ọmọ mi tọ́lọ́run tún ní kí n tún ní lásìkò yìí, iná ní Sheikh Ahmad Mukhtar. Ìfẹ́ wọn yìí sì ṣe ìfẹ́ mùjámálà ara ẹ̀ náà lè tẹ́rí wọn. Tó bá jẹ́ lùmíì ni yóò ní ẹ̀sọ́ wà fà pé ìráyè. Àmọ́ tó ó kọ bàbá Lágége tẹ́ni yìí sì ń dìbẹ́ndì bàbá Lágége, kọ́ra bí ìbá aráyè yìí wà láti wí pé kó ń tọ̀hún náà rí mi, ẹni tí mi náà fẹ́ rí ni. Sheikh Ahmad Mukhtar, ọlọ́run wọlé àsìkò tá a wà yìí náà, ọlọ́run ò ní já wọn náà bọ̀. Alibarikola Sheikh Adam, ọlọ́run ò ní já wọn náà, wọ́n máa padà sí ibú. Alibarikola àwọn ènìyàn lọ bọ́n ti wá rí yẹ. Bẹ́ẹ̀ ni Sheikh Al-Qadiriyya náà, Sheikh Abubakar Ọláyínká authentic, ọba já wọn náà, àwọn náà ní ọ̀yà kọ́ máa bọ̀ wá sí bàbá Lágége ni wọ́n máa bọ̀ wá. Gbogbo orú wọn bẹ́ẹ̀, ọlọ́run ò ní jí wọ́n máa padà sí ibú, kò ní já wọn náà wọ́n máa padà sí ibú. Ọlọ́run àwọn ènìyàn ọlọ́run. Asalatu wasalamu alayka ya rasulallah, kára fáàrẹ̀. Asalatu wasalamu alayka ya nabiyallah. Ọlọ́run ò ní fèyí ṣe òpin ìpàdé wa. Ọlá Muhammad rasulullah. Asalatu wasalamu alayka ya akrama khalqillah. Gbogbo àwọn tí ń wò wá pátá tí wọ́n bẹ pẹ̀lú wa, tínú wọn ń dùn sí wa páwọn ará àwọn ọmọ bàbá Lágége, gbogbo tó dùn mọ́ Ọlọ́run tí ó dùn mẹ́yìn náà lọ́lọ́run wọn máa ṣe fẹ́yìn náà ní gbogbo ọgbà, ní gbogbo àsìkò. Ọlá àfẹ́ bàbá Sheikh Adam, ọlá àfẹ́ bàbá Mudirul Markaz. Gbogbo ẹni òun náà sì ń wò wá tínú rẹ̀ ò dùn, inú rẹ̀ ò dùn, àmọ́ kò lọ́pṣàn àfi kó wò wá. Ọlọ́run ó jò ó wò wá pẹ́ o. Àdúrà láàṣẹ fún wọn náà, Ọlọ́run ó jò orí wa wò pẹ́ níran rí. Alibarikola Muhammad Rasulullah. A máa ṣàdúrà fún ọ ni, a lè fi bí wọ́n ti rí, a lè fi bí wọ́n ti rí. Ọba yẹ pé ibú lọ bá yàn látọ̀dọ̀ Ọlọ́run pọ̀ fẹ́ ṣe abẹ́ Ọlọ́run fún ọ kó yí padà kó dérí ire mọ́ ọ lọ́wọ́, torí kìí ṣe ìwọ náà ọ̀gbọ́ abẹ́ Ọlọ́run kó dérí ire mọ́ ọ náà lọ́wọ́ ni, kí wọn náà mọ ibi tí òdodo wà kò sì lè tẹ̀lé. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún wa. Wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim. Ká pírísẹ̀ntì báyà bí ọ̀kẹ́ sí láìfún náà láti wáyé ọ̀yà ẹja pírísẹ̀ntì ẹ̀. Orúkọ tírà náà máa jẹ́ Salasuna Laylan. Allahu akbar. Fi tarikh wa saqafa wa shakhsiyat imarati Ìlọrin. Allahu akbar. Ẹ̀wọ̀n kan tírà tí àlùfáà wa Tọ́lá ṣe láti fi sọmaráìsì gbogbo àwọn nùkọ́ọ̀tì tó wà níbi ọ̀rọ̀ Babalágége ní 2021, àbí iná àlùfáà ṣe tírà yìí. Tó gbogbo ọ̀rọ̀ bàbá Mudiru wá sí tí wọ́n ṣe nu Ramadana nípa ọ̀rọ̀ Ìlọrin èyí sílẹ̀ Yorùbá, ẹni ọba wá sí ọdún náà ó gbóná. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ òun ló wà níbi tírà yìí. Wọn kí gbogbo àwọn akéwú náà ni wọ́n padà máa wá bí wọ́n ti rí eléyìí. As-sahab al-markum fil falak wa nujum shukara. Okay, Allahu akbar. Tíra Mawlana Sheikh Adam tí wọ́n ṣe al-falak wa nujum, Àlùfáà wa Tọ́lá ṣe sára rẹ̀ àbí? Wọ́n ṣe sára tíra yìí.
Nínú oríire tó wà bẹ́ẹ̀ ni pé bàbá gẹ́gẹ́ ló fẹ́ kọ tẹ̀kídìmù sórí tíra yìí.
Bàbá Mudiru Markaz. Allahu akbar. Wọ́n ní tíra yìí gangan bàbá Mudiru Markaz ni wọ́n fẹ́ kọ sọ́fà kìíní lélẹ́yìí. Ok, ọ̀dà bàbá Mudiru ni wọ́n wá ṣe tẹkidimu àti tẹkírísù ẹ̀. Àwọn ni wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ kí gbogbo kálukú tó máa ka ọ̀rọ̀ wọn lákọ̀ọ́kọ́ máa gbọ́ níbẹ̀ ká tó máa wo tí ń bẹ́nu tíra. Tọ́ra àwọn náà lè olùṣètíra náà Al-Falaq wa Nujum, Mọ̀lánà Sheikh Adamu ló ṣe gbogbo tíra ṣe Adamu sì ní bàbá Alágége nìkan ló lè ṣàlàyé rẹ̀ fún wa kó yé. Ẹlòmíì kan ká tíra ṣe Adamu ní kò bọ́ títí Adamu ń wí, ó sì jọ ó sì lóhun já àfà ọ̀dà sáà tí bàbá àbúrò wa ní ọ̀ tí bàbá ń wí ń bẹ̀ yẹn kọ́ yẹn, wọ́n ló gbọ́ bàbá yín bẹ̀ yẹn, bàbá máa ṣàlàyé ẹ̀ fún wa. Tọ́ àtẹ̀yí àti gbogbo èyí tó kù tẹ́ bá máa gbé jáde, Ọlọ́run ò ní jí ibi títí ń wá, Ọlọ́run ò ní jí ọtán. Alibarikola wọ́n lọ ti eléyìí ní next month ńlọrin náà kọ́. Tọ́ Ọlọ́run mọjọ́ náà lọ́wọ́ fún wa ní Jamiu alẹ́ Hikimaliya yìí, Ọlọ́run mọjọ́ náà lọ́wọ́ fún wa àti eléyìí náà ó yá kí.
Ẹ mọ tàbá yẹn.